Alẹ́ wàràwàrà bí èjì ìyá ẹ̀ta tàbá ní kámẹ́lì ọ̀la la máa mú. Gamazina ní Mahia Kesari Kesari. Èmi apá kan ṣó, èmi apá kan.
Hello bàbá. Bàbá, ẹ wo yẹ́yẹ́ àtàwọn squad ẹ̀, wọ́n ti wáyé wá sóòtẹ́ tẹ máa ń wà yẹn o. Bóde ìwà ẹ̀bọ́n ẹ kúrò ń bẹ̀yẹn, apà ló ń bọ̀ straight. Ibi tẹ bá wà, ẹ wò, ẹ make way o, ẹ nà gbẹ o. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, no wàhálà.
Fìtí Késàrì fún Késàrì. Nítorí gbogbo ẹranko tí ń bẹ nígbó ni wọ́n lọ lọ ní bàbá wọn.
Olófòfò Kí Késàrì ń bínú, ojú ẹ̀rẹ́ ń ṣẹ̀jẹ̀.
Késàrì ti pàṣẹ, ó ti pàṣẹ gan, àṣẹ ńlá ló pa.
Kí ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn, lọ sí gbogbo àgbègbè, kó lọ sọ fún àwọn ọmọ Késàrì pé kábíyèsí ké sí wọn, pé kábíyèsí fẹ́ rí wọn ní kíákíá. Now go!
Alábọ̀dé lè ránṣẹ́, ó dàpọ̀ ìdáyàn mọ̀ gínà lé mi. Ibi táyà ní kémi fẹ́ lójú mẹ́fà jáde bẹ́ẹ̀ ṣẹ́ mọ̀ ni màá ní kọ́ lo tọkọ́sọ́ di kọ̀ǹdọ́tọ̀ kọ́sọ́ data rice, wọ́n máa jẹ wọn, wọ́n máa fọ́gò lórí wọn láti wá ẹ̀fì wọnú state.
Ọ̀yá, má lọ.
Fàjà. Àwọn Késàrì o, mọ́bọ̀ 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 mọ́bọ̀, àgbò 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 àgbò, ẹ parapọ̀, ẹ parapọ̀, ẹ parapọ̀, ẹ parapọ̀, ẹ wọnú wọn, ẹ kọjọ́ wọn, ẹ lé wọn, ẹ ṣẹ́rí wọn, ẹ fọ́gò lórí wọn, ẹ ṣe kọ́jọ́ fún wọn, ẹ kọjọ́ wọn, ẹ gún wọn, ẹ rí pa.
Ẹnìkan yìí palẹ̀, ẹni tó bá lóhun yóò palẹ̀ irú wọn. Ṣéun ní ilẹ̀ ń pa. Ẹnìkan yìí fọmọ lágídí nítorí pé àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ní tàdán. Give to Caesar what belongs to Caesar.
Ó dà pé mo ń gbóhùn olófòfò.
Èṣùbẹ̀lẹ̀ kẹ́rin lórí ìta. Èmi Késàrì lóní kẹ́ẹ̀fì ti Késàrì fún Késàrì. Nítorí irúmọlẹ̀ ni mí tí gbogbo ayé ń sáyà.
Ẹ ọmọ Késàrì o, ẹ ọmọ Késàrì, ẹ ọmọ rédíò Lagos, èèyàn gbà gbà iṣẹ́ kílẹ̀ gbà. Kábíyèsí ti pàṣẹ, wọn náà kọ́ ti bẹ́ẹ̀, wọ́n ní ká kànjọ́ wọn, wọ́n ní ká rú wọn, ẹ ṣẹ́ẹ̀lì wọn, ẹ pa wọn mẹ́rin, ẹ kànjọ́ wọn, ẹ mọ̀ yẹ kọ́lá ẹ rú wọn, ẹ jẹ́ wọn, ẹ yọ.
Apáyàn òkú á sùn, ẹlòmíà sílé wọ̀.
Ẹkú àmójúbà. Wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, wàràwàrà bí èjì ìyá ẹ̀ta. Tàbá ní kámẹ́lì ọ̀la la máa mú. Gamazina ní Mahia Kesari Kesari. Èmi apá kan ṣó. Èmi apá kan
Sísà! Èèyàn kan ṣoṣo tí gbogbo ayé gbé níjọba.
Kò ní sí ṣòro.
Àṣẹ, àṣẹ.
Tóbi fún mi ní information pé àwọn Yáyí mean business wọ́n ti ń wá wa káàkiri.
Ah, tí wọ́n bá ti ń bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀ wá. If me see you, Kesari, I no dey panic. Àyà mi ò ń já rárá.
Ìjọba Késàrì, kìnìún ìsáfẹ́rànkẹran nínú igbó ló Caesar, ẹ jẹ́ àjàbò wọn.
Ìjọba Késàrì, inú mọ̀lẹ́ tí gbogbo ayé ń sábà.
Baba, I see you, I see power.
Kábíyèsí, mi yájú sí ẹrùn. Mi ò di tẹsán bá o, àwọn fún ni ọba ń pa o.
Baba, after you na you. Táyé bá ń jayé, táyé bá tún jayé mọ́. Me, I remain ọmọ Kesari for life.
Ẹ̀yin ọmọ Késàrì. Ẹ̀yin ọmọ Késàrì. Ẹ̀yin ọmọ Késàrì. Soul ẹ ló máa kọ́kọ́ gbé kó tó gbé body ẹ̀. Ẹ gbé body.
Gbé body.
Let's go. Let's go.
Kesari ọ̀la tabanika mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la fọlá kì í tọ́lá yé máa sì ní ká máa sì ná gíga ní Kesari. Wọ́n wá wá, wọ́n ò rí i, wọ́n lé lé lé, wọ́n ò bá. Ó dẹrù jẹjẹ o, ó dẹrù jẹjẹ o, ó dẹrù jẹjẹ o. Àgbẹ̀tì là ń gbẹ́gẹ́lé ra, àgbẹ̀tì là ń gbẹ́gẹ́lé ra.
Kàyéfì ló jẹ́. Wọ́n kàyéfì ló jẹ́. Èmi ni Késárì.
My name na Kesari. Orúkọ mi ni Kesari. King Kesari lórúkọ mi. Apá kan ogun, apá kan ogun. Èmi apá kan oró, apá kan orò. Èmi lèèyàn kan ṣoṣo. Èèyàn kan ṣoṣo tí wọ́n pè ní Jọ̀mọ́. Move.
Ẹ kú àmójúbà. Wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, wàràwàrà bí èjì ìyálẹ̀ ta. Tàbá ní kámẹ́lì, ọ̀la la máa mú. Gàmà sínú ayé máa yà. Késàrì, Késàrì. Èmi apá kan ṣó, èmi apá kan jẹ́, èmi apá kan ẹfun, apá kan oṣù. Késàrì mọ́dé. Èèyàn kan ṣoṣo tí gbogbo ènìyàn ń pè ní jọmọ. Késàrì, máa bí n bá dé yín lálejò gbogbo yín lẹ́gbẹ́. Ẹ fi ti Késàrì fún Késàrì, ìwé mi máa sọ bẹ́ẹ̀, Kùránì ló fi yé wa lórí kẹ́. Ẹ fi ti Késàrì fún Késàrì. Nítorí gbogbo ẹranko tí ń bẹ nígbó, kìnìún olóòlà jù lọ ní bàbá wọn. Ògòǹgò lọ́ba yẹ, bàbá lílẹ̀ mi ní rúmọ̀lá tí gbogbo ayé.
Ẹ má ṣe mí, a kì í ṣe mí. Akàn tó lóun ó ṣe mí ò nílé lórí. Yáyọ̀lá. Èmi Késárì ọkùnrin mẹ́sàn-án ló ń wò wájú ẹ̀. Èmi apá kan ogun, apá kan ogun, apá kan oró, apá kan oró. Èmi èèyàn kan ṣoṣo táyé ń pè ní Jọ̀mọ́.
Késàrì, èkúté tó bá dúró dológì ní ara kú ló ń ya. Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fẹ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí látẹ́gùn ìwọ Késàrì fẹ́ fi gígé ẹdú tèmi Yáyì ṣe? Mo bèrè ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, á jẹ́ kó o ti ṣetán ogun lóòótọ́. Ó yẹ yìn wọ́n. Ṣé pé akọlù gidan tiẹ̀ náà?
Èmi náà múra wá ni. Release!
Ẹ gbọ́dọ̀ kọjá mi o.
Bàbá, ẹrú ti pọ̀jù fáwọn àwọn oníbọn lọ́wọ́ pálásán lọ́wọ́ àwọn àtàwà.
Tó bá wá rí bẹ́ẹ̀, ọmọ ọwọ́ mi ẹ̀ wá, ìka mi ẹ̀ wá, adé afúnjàgìrì tó ń lọ ní gbàgbára lọ́wọ́ ògùn ọmọ oníjọ́ òle. Ìjàgbá ni lónìí o, ìjàgbá rẹ̀. Ó yá ọ̀pá ọwọ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní fi yìn bọ́. Ọ̀pá tó wà lọ́wọ́ yẹn máa fi yìn yẹ yìn wọ́n. Ìjì, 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 wọ́n ni mo pè. Ìjì tó jà wọ́n lu alákẹ́tù, tí lu alákẹ́tù fi tú, òun ni mo pè. Ìjì, ìjì.
Kàkà kílẹ̀ òkú, ilẹ̀ àṣà, ayọ̀mọ̀kọ̀, ayọ̀mọ̀kọ̀ lórúkọ tá a pẹ̀lẹ́.
Mo sọ fún ẹ, mo sọ fún ẹ pé ẹyẹ tó bá gbójú lókun kan ló máa jẹ́.
Késárì, irú àlá wo leléyìí? Igbó ò ní kún títí kí òróró má gbé bẹ́ẹ̀. Ayé tí mo wá yìí ò gbọ́dọ̀ ṣòro fún mi láti gbé. Àlákàlà ò gbọ́dọ̀ ṣẹ mọ́ mi lódì.
Késàrì.
Bí Késàrì bá ń bínú, ẹ bá ń kẹ́gbẹ́ ìbò sí nínú ilé wọn. Torí ń wó pa wọ́n rẹ́kún.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn. Ẹ̀rù bà mí gidigidi gan ni ṣùgbọ́n mo wò pé ṣàlà ni mo lá ni àbí ràn.
Ṣé ká sọ pé Késàrì ò kú ni? Ó kú ni o. Ikú lórí ẹ̀ṣẹ̀ o. Ṣé ká sọ pé àlágọ̀ ni? Àbálàgọ̀ ni.
Alágọ̀ àti pé àlá tiẹ̀ tó wá kọ́ lélẹ̀ ìran ni. Sórí Késàrì torí Késàrì ò tí kú. Késàrì ò kú, ó ti padà wá láwọ̀ nínú.
Bàbá, nǹkan tẹ̀ ń sọ yé mi. Gbogbo wa pátápátá la mọ̀ pé Késàrì ti kú, mo ti pa á.
Àyìn lóòótọ́ ẹ̀bẹ̀ mi rẹ̀ náà wà, àbẹ́mi kọ́ mo ṣàtúnṣe bó ṣe kú. Àmọ́ Késàrì tó padà wá láwọ̀ nínú, wọ́n ti rí i lọ́mọ.
Kí la máa ṣe? Bàbá, àbíkú Késàrì ò gbọdọ̀ sí lóògùn wa dèké. Ẹ mọ ọ̀rọ̀ mi yé yín.
Lóòótọ́ lóòótọ́ àbíkú rẹ̀ gbọ́dọ̀ sólógùn wa dèké. Ọmọ pé bẹ́rù bá kanlẹ̀ bọ́ bá kú òkú tó níbi kan tá a máa gbé ká. Olúdẹ̀gùn ni wọ́n lò, Olúdẹ̀gùn. Sórí Olúdẹ̀gùn tí mò ń ṣàlàyé fún ọ yìí, iṣẹ́ tó lágbára ni o. Sórí ọ wà gbéra ní ìsìn, ọ lọ sí ìdílé ibi tí wọ́n ti gbé Késàrì lọ́mọ, ọ lọ rí gbé ọmọ náà wá. Tó o bá ti gbé débi, ìwọ dànù dá mi, wọ́n pa yóò kú bájá ṣe kú tó gbogbo.
Báwo mo ṣe wá fẹ́ mọ ilé tí wọ́n ti bí Késàrì, báwo mo ṣe fẹ́ mọ bẹ́ẹ̀?
Àbẹ́ẹ̀ máa rí bó ṣe ń sọ̀rọ̀. Ṣé látijọ́ tí mo ti ń gun fún ọkọ̀ kúnná rí ni? Sórí ń tààtì ni pé ó ní iṣẹ́ tẹ̀mí òfìsí wọ̀lá. Bọ́ bá ti ń lọ, yọ sàtọ́nà rẹ̀. Ibi tára rẹ̀ bá ti sẹ́kìrì, táwọn ará ti sọ ìdílé ibi tán ti bínú, ìwọ wọ bẹ̀. Bọ́ bá ṣe é ṣe kọ́ ọmọ pa onìkan, bọ́ bá ṣe é ṣe kọ́ pàjá tó bí náà, a gbọ́dọ̀ kó ní
Iṣẹ́ ti di ṣíṣe.
Àdúrà wa gbà o.
Àmín sà. Daddy, báwo lẹ ṣe mọ bíbá yìí?
Ara àwọn workers church náà ló júwe bíbá yìí fún mi, torí pé Olúwa fi ìṣípayá kan hàn mí, ó dẹ̀ di dandan kí wá jẹ́ iṣẹ́ yẹn fún yín lénìí.
Daddy, Olúwa fi ìṣípayá hàn yín sí mi, ẹ dẹ̀ ti torí ẹ wá mi wálé. Ewu láti jọ́ tí mo ti wá sí church yìí, orí pípèsè kọ́ ni mo ti máa ń rí yín. Ẹ bá dé bá ti ṣèyọnu, ẹ bá ti ránṣẹ́ sí mi máa wà.
Ó ṣe dandan kí n wá, torí Olúwa ní ọmọ tuntun jòjòló kan wà nínú ilé yìí tí ẹ dẹ̀ gbọ́dọ̀ gbé kúrò nínú ilé yìí lénìí lénìí. Ọmọ ológo ni o, ṣùgbọ́n kí ògo Olúwa kó lè fi ara hàn nínú ayé ẹ̀, ẹ gbé kúrò nínú ilé yìí lénìí. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ.
Daddy, ẹ ṣé mo dúpẹ́ sá, inú mi dùn pé Olúwa rán yín sí mi. Màá mi sọ pé mo gbọ́mọ yẹn kúrò nínú ilé.
Ẹ ṣé gan.
Yes sir.
Olúwa ràn yín lọ́wọ́.
Àmín sà.
May God bless you.
Àmín sà.
Ẹ ṣé o.
Yes sir, yes sir. Ẹ ṣé mo dúpẹ́ daddy, ẹ ṣé mo dúpẹ́.
Wọn ò rí.
Olúwa ló ṣe.
Ẹ ṣé gan sà.
Olúwa ló ṣe.
Yes sir, ẹ ṣé mo dúpẹ́ o. I'm so honoured sir.
Olúwa ló Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín bíbá yìí.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé daddy.
Àmọ́ ẹ má gbàgbé ọ̀rọ̀ Olúwa o. Ẹ ṣe ní kíá.
Ó dẹrù jẹjẹ.
Ah daddy, gbàgbé kẹ̀, owó gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké. Ẹ ṣé mo dúpẹ́ sà.
Àgbẹ̀tì là ń gbégi eléra.
Ẹ ṣé daddy o.
Àgbẹ̀tì là ń gbégi eléra. Òun tábà lélẹ́lẹ́lẹ́.
Ọ̀pàpà paradà, ọ̀pàpà paradà, tẹ́gùn bá wọnú aṣọ, níṣẹ́ ló ń parun dà.
Wọn ò rí, wọ́n lélẹ̀, wọn ò bá. Kàyéfì ló jẹ́. Wọ́n kàyéfì ló jẹ́. Èmi ni Késárì. Mo ní Késárì ti Késárì fún Késárì.
Àṣàkẹ́! Àmọ́ ẹnì tọ́ra.
Mo ti rẹ́ pé ó ti sùn.
Wo ó máa wọlé lọ sí wàá pack bag kékeré, a ní ìdàtí sáré kúrò mi báyìí sáà.
Ibo la
A fẹ́ travel, wọ́n kọ́ pack ẹrù fún mi jáde. À ń travel kó dẹ̀ gbọ́mọ fún mi. Ó yá Ṣàkẹ́, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn lọ́n torí ọlọ́run. Ṣé káàbì yẹn ti dé? Ó ti dé, ó ti dé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Àǹtí, ẹ káàsán.
Ah, Ẹ káàsán.
Ọ̀sán ọbọ̀ ló dà.
Ẹ má bínú, afẹ́sáyé débì kan ni. ànípẹ́ ànípẹ́.
Ẹ má pẹ́ o.
Ó kì í yín, ó kì í yín, ó kì í yín. Ẹ bá wa ṣe yín, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣí. A máa gbẹ́rù sínú mọ́tò. Tètè gbẹ́rù sínú búùtù jáde àbí kò gbé sínú mọ́tò. Ó ti ṣí, ó ti ṣí, ó ti ṣí. Ayọ̀ wa gbé sínú mọ́tò, wa gbé sínú mọ́tò jáde, bá wa waste time ara mi kò gbé síbí jọ. Wa waste time fún mi jàre. Ah.
Ẹnìkan ò lè palẹ̀.
Ó yẹ nìṣó.
Ẹni tó bá lóun ó palẹ̀, irú wọn nílẹ̀ ń pa. Àárín wọn wá, wọn ò rí, Dẹ̀rù jẹjẹ, mo dẹ̀rù jẹjẹ, Késárì, mo dẹ̀rù jẹjẹ fún yín.
Ẹ káàsán mà.
Ẹ káàsán o, ẹ káàsán sà.
Ẹ káàsán. Yeah.
Ẹ rà sà.
Ẹ jọ, àǹtí tó pupa kan báyìí tó ní ọmọ òkókó lọ́wọ́ ni mò ń béèrè.
Ah, tán lọ́mọ kókó lọ́wọ́.
Yes.
Àǹtí Fọlárìn lẹ́ ń sọ yẹn.
Ẹ àǹtí Fọlárin.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, àwọn ni mo béèrè.
Ah, ẹ pàdé wọ́n sìn. Wọ́n ṣe jáde gan sìn tó kí mi kọjá ń sìn inú káàbù white báyìí lọ́wọ́.
Oh, mọ́tò white yẹn.
Ẹ kọsẹ̀ bá wọn. Bẹ́ẹ̀ni sà.
Ah, ẹ ṣe. Màá sáré lé wọ́n sìn.
Ẹ rà sà. All right sà.
Ẹkọ àtibá òye ni tí ń ta àjẹbọ. Mọ ojú àtúnrà rí òwe àkàlà. Ẹnìkan yìí palẹ̀, ẹni tó bá lóhun yóò palẹ̀ irú wọn. Ṣóhun ní ilẹ̀ ń pa. Ẹnìkan yìí pọmọ lágídí nítorí pé àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ní tàdán. Give to Caesar what belongs to Caesar. Èṣù bèlèkẹ́ onílé oríta. Èmi Késárì lóní kẹ́ẹ̀fì ti Késárì fún Késárì. Nítorí irúmọlẹ̀ ni mí tí gbogbo ayé ń sáyà. Èmi apá kan ṣó, èmi apá kan ajẹ́, èmi apá kan ẹfun, apá kan oṣù. Késárì mòde. Èmi apá kan ogun, èmi apá kan ogun. Irúmọlẹ̀ ni mí pé níjọ́ mọ́ Késárì mòde.
Wàhálà wà o, wàhálà wà gidi. Òun léèyàn lọ, mọ́tò dẹ̀ paná, kò start ẹ̀, kò start ẹ wà. Wàhálà wà o, ó wàhálà wà o.
Ó strange sí mi gan ni. Bígbà tí woman yẹn mọ̀ pé mò ń lé òun. Mi ò rí irú ẹ̀ rí.
Boss, point tá wà yìí, a máa ní láti invite ọmọ náà náà. Lóòótọ́ Jaiye ti kú, àmọ́ Jimmy àti Ṣadé wọ́n ìwà láàyè.
Ẹ báwo la ṣe máa get àwọn yẹn?
Ìyẹn mo wá mọ̀ o, àtìgbà tí incident Jaiye ti ṣẹlẹ̀, everybody ti make way. But a máa wá wọn.
You have to do that very fast.
Ee, gbogbo tẹ́ ń sọ látàárọ̀ ọdún o. Tó bá yẹ kí wọ́n bí ọmọ ìsáyé, abínúwáyé ló máa yà o. Tó bá pa alẹ́ ayé, apá kúkúrú, apá gúngùn. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ jẹ́, ìwọ ló lẹ́mìí ẹ o. O mọ̀ pé mi máa ń ságun tẹ́lẹ̀ ni. Ìwọ ló lẹ́mìí ẹ o.
Mo ní ká fi ti Késárì fún Késárì. Mo ní ká.
Huh? Jaiye. Well, I'm not surprised. Ẹ̀yin guys, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló wà kùnà? Àwọn ọlọ́pàá tá à ń bá ṣiṣẹ́, ṣé ni wọ́n complain pé iṣẹ́ tá à ń ṣe fáwọn gbogbo ìlú ń jà? Ẹ́ ṣẹ́rí bá ṣe wáyé, ọmọ ọlọ́nà tó ń pè wá kó ń ṣe pé ká máa fọ̀nà wọn àwọn olè. Ọmọ ọlọ́nà láti máa fi ọ̀nà wọn ìjọba, bó ṣe máa máa wọn lè ní.
Ah, Kàpó, Kàpó, why tẹ ṣe ń beat around the bush? Ah ah, ẹ wo nǹkan tá à ń mọ̀, òun náà là ń ṣe. Fine, àmọ́ pọ́ ọmọ lọ́nà ni wá tó ń ṣiṣẹ́ fún ìjọba. So ẹ go straight to the point kẹ́kẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
Ọ̀gbẹ́ni Ṣadé, tí kan tí Kàpó bá ń sọ tí ò bá yé ẹ, ó yé mi o. Bí a torí pé ẹdìyẹ ń yé ńlé wa, òun ló ṣe yé mi. A ní ọ̀dàlẹ̀ wà láàárín wa tó ń tọ́ láti gbẹ̀yìn gbẹ́bọ jẹ́.
Ẹ jọ̀ọ́, padà ọ̀dàlẹ̀ tó fi kọjú sí mi tó fi ń pọ̀ dàlẹ̀ tó fi jẹ́ pé tó fẹ́ dárúkọ ọ̀dàlẹ̀ ọ̀dẹ̀ mi face.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀ tó lè tó fún mi lóhùn?
Ìròyìn ẹjọ́ rẹ̀ tó jẹ́ ẹni ṣọ́ọ̀ṣì ẹ̀ kó kú sẹ́ kẹ́ni ẹ kú.
Kàpó ẹ̀ bí ilẹ̀ tó kọ́ sí ní
Jaiye, ṣó rántí pé mi ni mo mú ẹ wọ iṣẹ́ informant?
Ọlọ́yìn mo bá yán ágì wọn mọ̀ tí mo ṣe lóyà ẹ stéèdì máa ń lóyà sí kílẹ̀ tó fẹ́ kí n ṣe.
Sórí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látẹ̀kọ̀, ìwọ gangan ló ń bá wí. Mo ti rí hot confrontation wa àti Jimmy ló jẹ́ kí n ní kó excuse wa. Jaiye, gbogbo òwe tí mò ń pa yẹn, ìwọ ló ń bá wí.
Bàbá, ẹ go straight to the point. Ẹ jẹ́ kó mọ nǹkan tó ń ṣe pé nǹkan tó ń ṣe ò dáa. After all, ọmọ yín ni, ẹ̀yin náà lè mú wá sídìí iṣẹ́ yìí. So ẹ jẹ́ kó yẹ ẹ jẹ́ ẹ sọ fún.
Jaiye, wọ́n ní wọ́n rí ẹ pẹ̀lú àwọn ọmọ Kesari.
Wọ́n rí mi pẹ̀lú àwọn ọmọ Kẹsàrì. Àtàlù máa ṣe irú nǹkan báyìí náà, àtàlù máa ṣe báyìí máa sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká get it right náà, ẹ tó bá ṣe kó kú náà, ó kú fúlẹ̀tì ìwé lẹ́jọ́ rẹ̀ kẹ́ni ẹ kú lẹ́sẹ̀kẹsẹ̀, kílẹ̀ mú, kílẹ̀ jẹ, kílẹ̀ pa, kó gbé mi, kó gbé lọ, kó mi kú, kílẹ̀ wọ́n kú èmi tí bá kú àwọn Kẹsàrì kí kú, kí má sọ̀rọ̀ rẹ̀, kó má ìgbà síwájú kí kú, èwo lẹ́wù rẹ̀ fi lọ́mìnà.
Ohun tó jẹ ló yọ, gbogbo ẹ̀dá tó bá ti fẹ́ sáré kọjá òjìji ẹ̀,
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ sírú wọn nìyẹn. Ọ̀dọ́ ó dùn mí o, ó dùn mí gan bọ́, kí la fẹ́ ṣe sí?
Ládùúrú bá ṣe tẹ̀jáyé nínú tó. Tó bá tiẹ̀ jẹ́ pé ó jẹ́wọ́ fún wa pé ọ̀nà ẹ̀bùrú tóun gbà lélẹ̀, ṣé bí àwa ò bá ti pè sákìyèsí. Òun nìyẹn ń sìn, Késárì òun náà ló padà pa.
Ohun tó jẹ́ ló pa, kò ń ṣe Késàrì ló pa. Ṣé rí ohun tó ṣẹlẹ̀ sí Jaiye yìí? Ikú tó ń pojú gbẹ́ ẹni ni, òwe ńlá ló ń pa fún ni. We have to be on our best behavior. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹni tó bá dalẹ̀, ó máa balẹ̀ lọ ni. Oyè tó kára wò, ń bọ̀ wá kára ẹ̀ dẹ̀ o. Ìkìlọ̀ ní kú Jaiye fún gbogbo wa.
Guys, ẹ make sure kẹ́ débẹ̀ exactly 4 p.m. Ẹ mọ̀ pé mi kì í fún yín lófo.
Of course, now this is not the first time we are working together. We trust you.
Confirm.
Ká má purọ́, mo ti ń gbúrò ọmọbìnrin yìí pẹ̀lú iṣẹ́ informant tó ń ṣe. Àmọ́ nǹkan kan tó dá mi lójú ni wípé àsìkò tí ọwọ́ pálábá ẹ̀ máa ségi la wà yìí o.
Ọ̀rọ̀ yìí sì ń yá mi lẹ́nu ṣá. Ojú ò mà ṣe fi mọ̀ wà ẹ̀dá o. My friend.
Fi àwọn yẹn lẹ̀, ṣó yẹ. Èyí tó ṣe kókó ń sìn pé nọ́mbà yẹn padà kó ba lè confirm bí ó ṣì wà ń bẹ̀.
Nọ́mbà ẹ̀ náà ni mò ń pè é, àmọ́ ń sọ busy.
Tún pè.
Ó ti ń rìn.
Better.
Hello? Ṣé hòtẹ́ẹ̀lì yẹn náà ló ṣì wà? Ibẹ̀ gangan ló ṣì wà. Okay, thank you very much. Wọ́n ní hòtẹ́ẹ̀lì yẹn náà ló ṣì wà.
Confirm. Movement.
Kò lè possible. Ẹ ṣe máa ní ká ṣe ní 30-70. Èmi mo fún information náà. Ah, possible o. Ó ga o. Ha, ikú mà bọ́lá jẹ́ o. Nígbà tí Késárì wà láyé, ó máa ń ṣe mí dáadáa ni. Kò fẹ́ ṣálọ̀ mi rí.
You see, fúnra rẹ̀ ló sọ pé Késárì. Bíbélì gan sọ wípé ẹ fi ti Késárì fún Késárì. Look, we are professionals. Mo sọ lẹ́ẹ̀kan. So chill, let's be fair. Jẹ́ ká ṣe ní 60-40.
Ọ̀gá, bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. 60-40 báwo? Ẹ ká ṣe ní 70-30 o. Panama no dey do like that na.
Òun gangan gangan lélẹ̀, òun rè ó ṣọ̀ pé olè ní gbogbo wọn ìbàjẹ́, olè ní. Ọ̀rẹ́ ẹ̀ wo tó bá tún sọ pọ̀ rẹ̀ ilẹ̀ yá àga jù ẹ lọ.
Now, move! Mo kàn gbẹnu sí ni o.
I said move! Hey, like this. Tí bá wà tí bá.
Yeah.
Go like this. Move!
Kàkà kí ẹ bẹ́ẹ̀ bá gbógun, apá kan ogun ni mí. Zàlàlé bẹ́ẹ̀ bá gbógun.
A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. A dúpẹ́ torí pé ẹ ti gbà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹni ìtàn. Kí ló dé? Gbogbo bí mo ṣe ń gbàdúrà, mi máa gbọ́ ẹ̀kọ́ sàmì.
Mo ṣàmì sínú ẹ̀kọ́ gbọ́ ni.
Ò ń ṣàmì sínú mi kò gbọ́ ni. Ṣé inú ló yẹ kí ìwà máa ṣàmì sí? Kí ló tó lè lanu kó sàmì? Wo lẹ́nu ọjọ́ mẹ́ta mo ti wá rí pé ibà pé ìwà ẹ̀ ó ti rí bákan bákan. Bẹ́ẹ̀ náà ni tá bá jọ lọ sí church, ó máa ń sá wálé all the time. Kí ló máa ń ṣètò kí n lè dúró sí church?
Inú mi máa ń pòpọ̀ ń gbà mí, so mo dẹ̀ ní láti wálé kí wá lu toilet.
Mo máa ń wálé wá toilet.
Bẹ́ẹ̀ni.
Ah. So bí church wa ṣe tóbi tó yẹn, o ò lè lo any of the toilet tó wà níbẹ̀ because toilet ń bẹ ni.
Mo kì í rántí pé toilet wà ní church. Torí mo máa ń wálé wá lo toilet bẹ́ẹ̀.
O ò rántí pé toilet wà ní church. Ah, ọmọ yìí, ṣé gbogbo yìí bá tiẹ̀ rántí gbogbo nǹkan tí mo máa ń kó ẹ̀ ṣá? Pàápàá jùlọ nǹkan tí mo kọ́ ẹ níjẹta, kí ni mo kọ́ ẹ níjẹta?
Màámi, mo rántí.
Kí ni mo kọ́ ẹ tó bá rántí?
Ẹ kọ́ mi pé ipòkípò tí mo bá wà, pé kí n máa ṣàánú, kí n dẹ̀ máa hùwà ọmọlúàbí. Ẹ dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé náání òun kan ò lè ní ìwọ ẹṣin, èèyàn kan ò lè ní gbogbo nǹkan tán. Tí mo gbà.
Ó gbà, that's right. And very important. Mo fẹ́ kó mọ̀ wípé ìwà ó ṣe pàtàkì. Wo, sórí ìwà yìí, òun ló ń gbéni dépò ọlá.
Ìwà ló ń gbéni débi gíga. Ìwà ló ń gbéni dépò oyè. Ẹni ìtàn, má sọ ìwà ẹnu, má sọ ìwà ẹnu. Ṣó ti gbọ́ mi? Má gbàgbé o.
Olórí dórí ẹmu, olórí dórí ẹmu,
Ewu kọ́ ni mò ń wò lórí ẹ̀ yìí.
Ewu.
Ẹ wo irun funfun, irun funfun kọ́ ló ṣe ń pọ̀ lórí ẹ̀ yìí.
Mo ń ṣe tẹ́ bá rí funfun lórí mi, ẹ má yẹ kó yà yín lẹ́nu náà. Mo kì í ṣọmọ kékeré, àgbàlagbà ní mi.
Will you shut up your mouth? How old are you? Ọmọ ọdún mélòó ni ẹ́ tó ń sọ pàgbàlagbà ni ẹ́?
Mo sì mo lè kéré lójú, but kékeré tábẹ́rẹ́ kéré kò kì í ṣe mímí fàdìyẹ.
A ní kó gbẹ́nu sún àwọn ọ̀rọ̀ játijàti tó máa ń sọ lẹ́nu yìí. Ẹ jẹ́ pé wọ́n ọmọ yìí ti ń yọ nǹkan mu.
Ṣẹ́rí, mo ní mission tí mo ti accomplish, torí ẹ̀ ni mo ṣe padà wá sáyé.
Ilé ìtàn tí ń mu nǹkan, ó ti mu nǹkan seriously. What do you mean? Ẹ náà ní tàkàtàkàtàkàtàkàtà sáyé. Mission wo? What mission? Mission wo ló fẹ́ accomplish? Ẹni tàn, bí wọ́n bó ṣe ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé nǹkan kan ó ń gbé nínú ẹ̀. Ṣé wọ́n rẹ́ni tó kú tó tún jírí ni? Ẹ́
Ẹ fi bàbá Rámọ́ kalẹ̀ sílẹ̀. Ẹni tó gbé ìlú ẹ̀ kápá ayé bá lù. Ká má ti sọ ẹni tó gbé tiẹ̀ kalẹ̀ tó ṣeré lọ.
Babátúndé, pẹ́ǹtì ẹ rí ọmọjọ bàbá ẹ̀, gbogbo ìṣesí ẹ àti ọ̀rọ̀ ẹnu ẹ bí ìtàgbàlagbà ni, àfi pé bàbá ẹ pọ̀n ẹ báyìí ni, gbogbo nǹkan ló fi jọ bàbá ẹ.
Ah, màámi, ṣé mo ti wá dàgbà ní? Mo máa ti over 15 years.
15 years, pẹ̀lẹ́ o, àgbàlagbà. Ó ti dọ̀rẹ́ mi nìyẹn o, àbẹ́mi àti ẹ ẹgbẹ́ ni wá. Babátúndé, ó ti kọjá 15 years nítorí Ọlọ́run. Wo, tó bá ti ṣe nǹkan tó ń ṣe tán, ó níbi kan tí mo fẹ́ rán ẹ lọ. Àbó ò tún lè lọ, Mr. Àgbàlagbà.
Màámi, ìyá eléwé.
Ẹni tó bá lọ́wọ́ palẹ̀, irú wọn nílẹ̀ ń pa. Àárín wọn wá wọn ò rí.
ẹni ìtàn, jọ tètè wá bá mi ṣílẹ̀kùn, ó ti rẹ̀ mí ju gbogbo eléyìí.
Àwọn iṣẹ́ lẹ́kùn bìtì báwo? Kí wàá lọ́wọ́ yín náà?
Kí ló mọ̀ kọ́kọ́rọ́ ẹ̀ wà nínú báàgì? Jọ mú kọ́kọ́rọ́ jáde kó má bá mi ṣeré kéré jáde kó ṣílẹ̀kùn fún mi. I'm too tired. Ṣó ní gbogbo traffic àti ẹ̀ wọlé ni? I'm too tired, I'm too tired. Mú kọ́kọ́rọ́ kó ṣílẹ̀kùn, please.
A ní kẹ́ wọnú báàgì yín, kọ́kọ́rọ́ wa kí wà nú báàgì yín.
Kọ́kọ́rọ́ wo ló wà nínú báàgì mi jáde? Ta ni mo ní kó tilẹ̀kùn bàtà ń jáde? Lọ ṣílẹ̀kùn fún mi jáde. Olúwa wà ní traffic látàárọ̀, ó wá ń báyàn ṣerun ṣerán, ó ní kọ́kọ́rọ́ kan wà ń bí kan.
Àpò mímọ̀ ti dàlù, ó dàbí pé kí ti sọnù nìyẹn o.
Ọmọ yìí ti ṣe mí lè ṣe irú kí lẹ́yìn ìfẹ́ nìtàn kí n ti sọ̀rọ̀ mi tí bá wọ, kí n sọ̀rọ̀ mi tí bá wà láìfẹ́ wọlé sí látàrọ̀ tó ní wẹ̀ tí lọ látàrọ̀, kí n ti sọ̀rọ̀ mi tí bá wọ. Ẹ́
Ẹ ní sùúrù, má lọ mú extra key wá.
ṣé kò máa ṣe é? Ṣé o máa ṣe àwọn ọ̀tá ẹ̀? Wọ́n lọ bẹ́ ṣáàkì wá, ẹ ṣáàkì tó wà ní living room. Báwo ló fẹ́ wọlé? Ẹ ṣáàkì wà ní living room.
Ẹ ní sùúrù, mo ní má lọ mú extra key wá.
Báwo ló ṣe máa ní kí ní sùúrù jáde ọlọ́mọ ẹ̀kọ́ máa ṣe mí? Ẹ ṣáàkì wèrè wo ló fẹ́ lọ mú wá sí? Ẹ báwo ló fẹ́ wọlé sí látara tó wẹ̀ tí lọ tó ti rẹ̀ yàn? God, I'm too tired for this. Nítorí ọlọ́ ẹni tó, I can't stand it. I'm too tired. Eh?
Tàbá ní ká máa lágẹmọ lórí ewé, alágẹmọ a sì déwé, a sì máa béèrè lọ. Ọ̀fẹ́, ó yá gbé mi rìnrìn àjò padà.
Kesari ọ̀la tabanika mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la àfọlá kì í tọ́lá yé máa zinika máa sì ná gíga nínú Kesari.
Àfi ẹ́ joyè àwòdì, ó lè gbà díẹ̀. Kesari here, Kesari there, Kesari, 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 Kesari everywhere.
Ẹ̀yin ọlọ́pàá command yìí, ẹ dẹ̀ rí nǹkan kan ṣe sí. You as a detective.
Sorry, sir.
For God's sake, gbogbo bí tèmi ti ṣiṣẹ́ as a police officer, tó bá sọ pé èèyàn detective tó wà under disguise, wọ́n máa ń wà able láti penetrate to anywhere and they always get their target. But you people are not able to do anything, especially you.
I'm sorry, sir.
You are a failure.
A kún gbìyànjú náà, sir. And my team, a mọ̀ pé tá a bá mú Kesari, all our efforts is going to end in futility. Tó ṣe bí òwe, sir. Ọ̀bọ wa làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́ ká mọ̀.
Owó yẹn ò jẹ́ mi. Owó tó pa yẹn ò work. It's enough for me. Kí láǹfààní ológun ẹ tí ò lè ṣọdẹ òkú? Tell me, look, IG ó descend lé mi because ọ̀rọ̀ Kesari ti déwájú ẹ̀, and I have to descend on you too. Get Kesari for me and I will be happy. Otherwise, it's going to be a difficult task for you and I.
Yes, sir.
If I collapse, you collapse.
Yes, sir.
Ọjọ́ tí mo ti ń fa àwọn òyìnbó jẹun kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí o.
Okay, sir. I think at this junction, sir, bá ní tẹ́ bá gbà mí láàyè, I might have to invite someone that is capable, that will crown my efforts, sir.
And who is that?
Ẹ̀kọ́ àti ibà òyẹrin tí ń ta àjẹbọ. Mọ̀ ojú àtúnrà rí òwe àkàlà. Ẹnìkan yìí palẹ̀, ẹni tó bá lóhun yóò palẹ̀ irú wọn. Ṣéun ni ilẹ̀ ń pa. Ẹnìkan yìí pọmọ lágídí nítorí pé àtọ̀lẹ̀ dọ́lẹ̀ níta dán.
Káàbọ̀ ọkọ mi, Babátúndé Ọlábísí, ọmọ ẹranko yáyò. Babátúndé mi, mo dúpẹ́ pé ìṣe ẹ ó ṣojú mi. Báwo ni kò bá ṣe dùn tó ká ní bàbá ẹ wà láyé.
Kí ló mí ìbá ipò oyún ṣì wà lára ẹ̀? How? Ṣé bí mo ní pé kó lọ gbó watching and set tí mọ̀mí tí ẹ máa ń tà? Ìwọ ọmọ ìyá lágbo. Kí ló ṣẹlẹ̀? Ó ṣe làgbo mọ́mí ẹ̀.
Mo làgbo náà, bóyá yẹn ṣe dúró sára mi, mi ò mọ̀.
Yes. Eh? Yes. Oyún dúró sára ẹ kò yẹ. Yes. Eh? Ìwọ ọmọ ìyá lágbo fẹ́ pé ìyá ẹ̀ máa ń ta washing and setting fún ẹlòmíì tó bá lò lásán gbogbo oyún máa jábọ́. Ìgbà tó kọ tán ti tiẹ̀ kò ṣiṣẹ́. Yes. Àgbo fake ni màmá ẹ̀ ń ta sí àbí? Yes. Nǹkan tó tẹ́lẹ̀ sọ fún mi nìyẹn náà. Kí ni gbogbo eléyìí? Mi ò like ẹ̀, mo ò like ẹ̀ rárá. Mo ò like ẹ̀.
Má bínú, mi ò mọ̀.
All the same, all the same. Ṣó ń gbọ́ mi? Mo ní sọ pé mi kọ́ mo lóyún, èmi mo lóyún, mi mo fún ẹ lóyún, yes. And the reason why I'm saying this lele, mo ti gba investigation nípa ẹ̀ gan. Sórí gbogbo àwọn boys tó máa wá sí joint mọ́mí ẹ̀ yẹn, tí máa ń rọtí fún, tí máa ń ṣe gbogbo ẹ̀, gbogbo wọn ni mo ti gba investigation lórí about you. Ọ̀dẹ̀ sọ pé ọmọ gidi ni ẹ́, òun jump from one place to the other, òun tẹ̀ lọkùnrin anyhow. If not, mo ní gba oyún yìí. Ó ti yẹ. So based on nǹkan tó sọ fún mi ni màá fi gba oyún yìí. Màá gbà, ọmọ mi ni. Ṣùgbọ́n mi, but you have to do something for me. Tí o bá fẹ́ jẹ́ kí n sá, kí n abandon ìwà àtọmọ yìí, on one condition, and this is the condition. Sórí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mọ̀ epo lóyún fún mi. Mọ́mí ẹ̀ ò gbọ́dọ̀ mọ̀ epo lóyún fún mi. Sórí gbogbo ọ̀nà máa ń mọtí ní ṣọ́ọ̀bù yẹn o, wọn ò gbọ́dọ̀ mọ̀ wípé o lóyún fún mi. Kódà kó pàdé any woman in the future kó ní pé òun mọ́mì mi, o ò gbọ́dọ̀ sọ fẹ́ náà pé o lóyún fún mi. Anybody, I repeat, anybody, o ò gbọ́dọ̀ sọ fẹ́ pé o lóyún fún mi o. If you can do this, èmi náà wàá tọ́jú ẹ. Tó o bá ṣe, mi ò ní tọ́jú ẹ o.
Mi ò ní sọ fẹ́ni kankan, mo ti gbọ́.
Ṣó ń gbọ́ mi? Gbowó yìí, délé mu, maintenance nìyẹn. Ọ̀gá ìta bá tí wọ́n lọ sí, máa ra fóònù fún ẹ, máa ra SIM card fún ẹ. You understand? So máa mọ line ẹ tó máa ṣe máa pè mí and everything máa sọ̀rọ̀. Pè mí o, anything, owó anything tó bá ti need pè mí, máa provide ẹ fún ẹ. But please, bí ṣe sọ fún ẹ, jọ má sọ fẹ́nikẹ́ni pé ó lóyún fún mi o. Then as for the marriage thing, ọ̀gá ẹ̀ jẹ́ àfihàn sí pending. Ọ̀gá ẹ̀ ọ̀rọ̀ marriage a máa fìyẹn sí pending, á ṣe yẹn later.
Grandma, ẹ̀yin sunkún ni, kí ló ṣe yín ẹ?
Ọmọ mi ṣó sí ẹ dákẹ́ fúngbà díẹ̀. Come on, come on, don't cry, don't cry. Mommy, it's okay, it's okay, it's okay.
Sorry, Grandma.
Eh?
Kò rántí ọkọ mi.
No, It's okay. Unnatural, unnatural. But I'm here. Èmi lọkọ yín sìn.
Babátúndé.
Ma.
Ìwọ náà ṣáà ti dọ̀gá SARS.
Agbára tí Ọlọ́run.
Grandma, torí pé ọmọ yín délé ní ìsìn ẹ tí a sáré dè mí.
Hey, come on. Jealousy. Ẹ wo mọ́ mi, bí n ṣe ti dọ̀gá báyìí, wọ́n ti wá transfer mi láti Calabar wá síbí.
Wow.
So, ẹ lè miss me more, we're always together now. Hmm? Mama, ẹ má worry.
Babátúndé.
Hmm? Mama.
Ah, báwo ni ò bá ṣe dùn tó kápẹ́ bàbá ẹ wà láyé lọ́jọ́ èní.
Ibikíbi tí dáàdì bá wà, inú wọn máa dùn báyìí. Ẹ má worry, mo ṣáà ti jẹun.
Àwọn ti jẹun, kí lẹ́yìn máa jẹ?
Atótó ọmọ lóhùn gbẹ̀du ṣẹ̀kẹ̀rẹ̀ bàbá àwọn ìlú. Ògbìgbì àdó olúfẹ̀. Ìkífẹ́ rọ. Báwo bá kéré àwọn ajẹní? Báwo bá dàgbà àwọn àgùntẹ́? Báwo bá darúgbó kùjẹ́kùjẹ́ líle láwó le? Babátúndé o! Babátúndé o! Babátúndé o! Wọ́n ti dọmọ kú tí kò lè pa o. Bẹ́ẹ̀ ni ó ti dọmọ àrùn tárùn ò lè ṣe lọ́jọ́. Wá tẹ́tí kó o gbọ́ mi dáadáa o. Jíjí tó jí ọba ìgúnnugún wọlé góńgó sórí agogo jẹ. Jíjí tó jí ọba wọn àgbààgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n tọmọ ìmúdè sálú ayé. Ó wá bí wọ́n pé kí ló dé? Wọ́n náà fẹ́ pa ẹ́ nì. Onítàn bá pa onígúnnugún òjẹun ẹja. Onílójijì lójijì làrí ìṣàpá. Ṣùrùṣùrù báyìí lágbo ka bàbà sórí àtàn. Òrùjọ́ ní bá bí yangan ní bínú wọnú àpò. Òrùjọ́ ní bá bí sàrí ọkà ní òwòjà. Ọmọdé àgbà ní bá ń perí rẹ níbi igbe rárá òun làrá ké wọlé. Wá wo gbogbo tó yẹ kí n ṣe fún ọ mo ti ṣe o. O ti jẹ jíjẹ, o ti mú mímu, o ti wẹ̀ wíwẹ̀. Ìtò yẹ kí n sí fún ọgọ́ mo ti sí. O ti wá dọkùnrin mẹ́ta báyìí o.
Bàbá àgbà, pátákó ẹṣin lẹ jẹ́ fún mi, ẹ ní jẹ́ kẹ́ṣin mi ṣubú. Àmọ́ mo ní ìbéèrè pàtàkì kan tí mo fẹ́ bi yín.
Irú béèrè wo?
Bàbá àgbà, lẹ́yìn gbogbo agbára tẹ́ ti rú mi yìí, ǹjẹ́ mo lè fojú kógun kógun?
Babátúndé o, abínúwáyé ni ọ́. Àtijọ́ tí mo ti gbẹ̀bí rẹ mo ti rí pé àkàndá ọmọ ni ọ́, alágbára ni ọ́, ṣùgbọ́n ìwọ ló mọ bó ti tó o. Pẹ̀lú gbogbo tí mo ti wá ṣe fún ọ pátápátá yìí, o ti wá di àpáta. Ẹyin ẹdìyẹ kẹ́yìn ẹdìyẹ tó bá forí sọ ó di dandan kó fomi inú rẹ̀ ṣòfò.
Move it! Don't just move! Move it! Move it!
Ẹ jọ̀ọ́.
Trusted.
Ah, daddy, ẹ kọ́ mi ò bá wọn ṣagídí, ẹjọ́ owó company ni ẹjọ́ gbọ́n mo fẹ́ sọ fún wọn, ẹ ti báyẹn ṣe díẹ̀, ẹ bá mi tọ́jú ẹjọ́ daddy.
Movement.
Kesari ọ̀la tabanika mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la kọ̀la kì í tọ́lá yé máa zinika máa sì ná gíga ní Kesari.
So àwọn tó mọ ní àkóṣe òkú láì mọ̀ wá rí ẹ ṣe wá ládùúró rẹ̀, ẹ ṣe o.
Àgbà náà ni wọ́n ní owó yín. Àmọ́ tó bá béèrè lọ́wọ́ wa pé ta ló fún wa ní adúrú owó rẹ̀, kí ni ká sọ sà?
Ẹ sọ fún wọn pé King Kesari. Ẹ sọ fún wọn pé General Kesari. Ẹ sọ fún wọn pé Kesari ọba ìlú kan.
Sir.
Size? Ajaya.
Good afternoon, sir.
Good afternoon.
Good day, sir.
How are you?
This is Officer Babatunde James, the one we discussed earlier.
Nice to meet you, sir. My name is Babatunde James. Wọ́n pè mí ní BJ for short, aka Gunshot, aka you see me, You die. I see you, you die. Nǹkan tó àwọn ọmọ olè máa ń pè mí nìyẹn sir. Nítorí àmọ́ra wa. I am the deadliest SARS from Calabar. Sir, with due respect, sir.
Yes.
Ṣé rí ọ̀rọ̀ ké, what do you call him, Kesari àbí kílẹ̀ pè mí? Ìtí ọ̀gẹ̀dẹ̀ ní sir. What I should have done, sir, is just to tell me about him on the phone. Má dẹ̀ ṣe nǹkan tó yẹ kí n ṣe. Kò tó nǹkan tẹ́mi gunshot máa yàdá tì í. Who the hell is he?
I believe you.
Thank you, sir.
I believe you.
Thank you, sir.
Actually, case file Kesari ó wà ní ọ́fíìsì. The case file has been existing for 30 years. In fact, èmi náà bá issue yẹn lẹ̀. I'll get it across.
Sir, I'm a bit confused.
Yes.
30 years, báwo? 30, Kesari, 30 years, but Detective Aziz sọ fún mi pé Kesari yìí, that is a young man. Tó bá ní case file 30 years, that means pé ọ̀rọ̀ old person là ń sọ, àgbàlagbà nìyẹn.
Yes, bí èmi náà ṣe gbọ́ nìyẹn. Even by then, I was a young police officer.
So, sorry, sir. Sorry, sir. Sir, with due respect, sir. Detective Aziz, what's going? Kí ló ń ṣẹlẹ̀? Kesari, young, old. Kí ló ń, what's going on? I'm more confused here. Kí ló ń ṣẹlẹ̀?
Àrọ́bá ni bàbá àtọ̀. Nígbà tí wàhálà Késàrì kún gbà kan, lèmi fúnra mi take it upon myself tí mo ṣe àwọn research kan lórí ẹ̀. Àmọ́ mi ò rí nǹkan kan pàṣẹ. All my research leads to this ex-police officer, retired ASP Yayi. Yes, Yayi. Mi ò láǹfààní àti rí Yayi mọ́. Bó ń sì mo tún gbọ́ pé ó tún ti padà sílùú.
My commissioner, sir, with due respect, sir, now I am more confused. Kí ni detective ń sọ gan? À ń sọ̀rọ̀ Kesari, ó tún mọ́rọ̀ kan wá, èèyàn kan Yayi. Who the hell is Yayi? Kí ni Kesari ní láti ṣe pẹ̀lú Yayi? By the way, ta ni Yayi? Ibo ló ń gbé? Who is Yayi?
Yayi ló ń sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Tábà porí akọni àfìdí alálẹ̀ gàràgà. Ice! Tó bá sásìkò, a máa sọ̀rọ̀ Yayi.
There is a more controversial issue.
Hello, sir.
A more controversial issue.
My commissioner, sir, kò lè sí more controversial issue. Bọ́fẹ́ bọ́kọ̀, ẹ̀yin lọ lórí ọ̀wọ́n ọlọ́pàá, ẹ̀yin lọ lórí wa. Èèyàn bí ẹ̀yin bí ẹ gbọ́dọ̀ máa sọ pé nǹkan kan wà controversial. Kí ló fẹ́ controversial? See, our work is to serve and protect the people. Ẹ ti understand? Ká máa sọ pé èèyàn tàbá rẹ́ni tó ṣe bálabàla, tó ṣe bélebèlé sí, hand over that person to me. Ìbámu ti bá ṣe deal pẹ̀lú ẹ̀. Ẹ ò mọ̀ kan tó jẹ́ ní kí commissioner ní there is a more controversial issue. Kò ń ṣe nǹkan tó dáa now. Máa mọ̀ nǹkan tẹ́mi máa ṣe. Oh, that's good. Ẹ ní picture ẹ̀. That's good.
Take a look at this photo.
Fine.
Looks exactly like you. Mm-hmm.
Like you.
Ó dẹ̀ tí mọ̀ nìyẹn. Sórí ó lè lè mí o. Tó bá ń gbọ́ nípa Kesari, Kesari number one. Èmi ló pè Sky. Èmi ní kejì Kesari, ó ti yẹ. Gáǹgẹ̀ ni mo wà. Olè ńlá ni mi, olè ńlá. Sórí gbà tí mo kọ́kọ́ meet yẹ, nǹkan tó wà lọ́kàn mi ni pé kí n jẹ́ ń bẹ́ẹ̀ kí n lè sá lọ. Ó ti wá di jẹ́ and stay. Mo jẹ́ bẹ́ẹ̀, mo dẹ̀ stay nítorí òun lóyún. Ṣùwárí with time, ọ̀gá, nítorí oyún yìí, mo ti wá like ẹ nítorí ojú ọmọ gidi. Mo fi ní kí n sọ fún ẹ pé olè lèmi ń jà. Ìdí rẹ̀ ni pé kó má dọ̀la kó ní pé o ò mọṣẹ́ tó kọ́ ẹ ń ṣe. Ṣo fẹ́ mi bẹ́ẹ̀ àbó fẹ́ mi bẹ́ẹ̀, jẹ́ kí n mọ̀. Olè lèmi o, Sky lórúkọ mi, you dey hear me? Ṣo fẹ́ mi bẹ́ẹ̀?
Mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́.
Yes! Mo nífẹ̀ẹ́ too.
Mo dẹ̀ ṣèlérí fún ẹ pé kò sẹ́nì kankan tó máa mọ̀ wípé irú iṣẹ́ tó ń ṣe rè.
Yes! I love that. Mo like ìlérí.
But Sky, ó dẹ̀ jọ. Iṣẹ́ olè yìí kò kí ń ṣiṣẹ́. Iṣẹ́ ikú ni. Jọ Sky, tó bá ti ẹ̀rù tèmi, ó dẹ̀ ẹ̀rù tọmọ inú ẹ̀ jọ.
Ta ló sọ fún ẹ pé ṣé o lò ń ṣiṣẹ́? Come on, my girl. You know what? Yes. Jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, ó ti yẹ. I love you. I love you.
I love you.
Mọ́mì, ó lè ní bàbá tó bí mi lọ́mọ.
Kò sí irọ́ kankan bẹ́ẹ̀ o. Tí ọ̀gá ẹ̀ bá sọ wípé ìwọ àti bàbá ẹ̀ ẹ jọra yín, èmi tí mo bí ẹ lọ́mọ gan, ó ṣe mí kàyéfì. Ẹ̀rù Ọlọ́run bà mí, títóbi Ọlọ́run jọ mí lójú. Nítorí ìwọ àti bàbá ẹ̀ ẹ yàtọ̀ síra yín. Àmọ́ Babátúndé, ó ní ìtàn kékeré kan tí mo fẹ́ sọ fún ọ.
Èmi Késàrì lóní ká fi ti Késàrì fún Késàrì. Nítorí irúmọlẹ̀ ni mí tí gbogbo ayé ń sáyà.
Kí ló dé? Ọ̀ràn gbogbo kì í ṣe lórí alábàárùn àwọn ọmọ tiẹ̀ ni. Àwọn lánàá àwọn lé níbi ẹ̀kún àkọ́kọ́ jẹ́. What's the problem? Kí bó ni wọ́n wà tó lajú sílẹ̀ táwọn ọmọ ẹ̀ fi ná club in the first place? Wọ́n ná club títí èyí ẹ̀gbọ́n ó tún mọ ó gún ọmọ ọlọ́mọ pa. That's murder case. That is murder case.
CP, sórí púpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ kì í ṣẹ́jú èmi náà. Mo ti bá kó lè dà lọ. Nípa ti klọ́ọ̀bù tó ń sọ yìí, èmi ò mọ nǹkan kan nípa yẹn. Several times ni mo ti pé ìyá wọn wípé kó jẹ́ ká panu pọ̀ báwọn ọmọdé yìí wí, kò ní gbọ́ sí mi lẹ́nu. Gbogbo instruction ti fún security man mi, ẹ kò jẹ́ kó mo lò. Jọ ń torí tọ́lọ́run, gbà mí ní tẹ́lẹ̀ tí mo bọ́ sí. Tó bá ti kó mi yọ ní tẹ́lẹ̀ yìí, máa kó wọn travel. Mo ti lẹ́nu ní mo sọ, mi ò gbọ́dọ̀ mú kíkan. Please.
Ilé difficult gan-an.
Má jẹ́ kó difficult.
Yeah, ó difficult because gbogbo etí o ti ń gbé wá síwájú mi tẹ́lẹ̀, àwọn ọmọ ọlọ́mọ ló ń jìyà ẹ̀. But this is a murder case. Ó difficult now.
I know, I know.
Ah.
Kò kọjá nǹkan tó lè ṣe. Ọ̀gá yẹn lẹ́nu iṣẹ́ yìí náà, CP làpẹ́ ẹ̀ náà. Àṣẹ tó bá pa làwọn ọmọọṣẹ́ máa follow. Ọgbọ́n tó bá ta, ète tó bá ta, òun náà máa múlò. You can do it.
I don't know. I don't know.
Please, please.
I don't know what we are going to do about it because as it is, murder case la pé igi kan ò dẹ̀ kí n dágbó ṣe.
Ẹ wò.
Àwọn kan wà wájú mi tá ń láti rí, àwọn kan wà below mi tá ń láti rí.
I know.
You understand?
I know.
It's going to cost you money.
Èmi náà mọ̀. Èmi náà mọ̀ ipò máa ná wa lówó. Mo mọ̀.
At least tá a bá máa jàjà bọ́ lórí ọ̀rọ̀ yìí, kò sí kó má ná wa close to at least 25 million.
Ah! CP.
Yes.
25 ló pé, 25M.
Àwọn tí mo sọ pé wọ́n wà níwájú mi, tálíkà ló pè wọ́n ni.
Ah, sẹ́yìn ọ̀gá pọ̀ tó yẹn lọ́fíìsì yìí ni 25 million ṣọmọdé owó.
Okay.
Please. Eh?
25 million.
Anyway, bá mi wá bó ṣe máa ṣe ní 20 million, please. Owó pọ̀ lọ́wọ́ mi sìn. Jọ.
Ìyẹn wá difficult gan-an.
Ah, má jẹ́ kó difficult. Má jẹ́ kó difficult.
Okay. Ìgbà wo ló máa gbówó yẹn wá?
Ah, títí ọ̀la màá transfer sí account ẹ̀.
You don't transfer such money to my account. Àwọn ọmọ owó tó jẹ́ now. Bring cash. When you bring cash, ó máa easy fún wa láti rí àwọn tí mo ní wọ́n máa rí níwájú àtàwọn tó wà lẹ́yìn. Give them cash and everybody is happy.
Ẹ mo mọ̀, ọ̀rọ̀ àti máa gbé ₦20 million káàkiri ìlú, ìyẹn náà difficult.
Mo rọ owó tó jẹ́ náà.
Ok, tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, I'll do that.
So, when are you bringing the money?
Tó bá máa fi di títí ọ̀la ṣá, ọ̀la, yeah.
Ẹ fẹ́ mọ reason tí mo ṣe máa ń pín owó, àbí?
Yes, boss.
Bẹ́ẹ̀ ni, olúwa mi. Ẹ mọ̀, anytime tá a bá lọ fún operation, tá a bá dé, ẹ wá mú dàjì nǹkan tá a get ní operation, come give beggars, give àwọn ọmọ aláìní, give people wey no get anything. Olúwa mi, we no understand.
Honestly, boss, ó kọjá imagination mi. I don't know why you're doing this. I don't know.
Ọmọ bá ní àjàgbá ni wà náà. Wáyé tá a ṣe máa lọ jalè tán tá a máa lọ máa kó fáwọn ọmọ bá ní àtọ̀rọ̀.
Ó dá mi lójú pé owó tá à ń sọ̀rọ̀ nípa kò affect yín náà, àbọ̀ affect yín ni.
Bẹ́ẹ̀ ni olúwa mi, lóòótọ́ ẹ máa ń ṣètò fún wa. Àmọ́ boss, it is dey surprise us. We no understand.
Anyway, ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́n. Ibi àgbélàṣe, bí wọ́n ṣe bí mi, bí wọ́n ṣe tọ́ mi ní ẹni tí mo mọ̀ gẹ́gẹ́ bí ìyá mi. Òun ló fi àánú kọ́ mi. Wọ́n jẹ́ kí n understand pé àánú dàgàn kéèyàn máa ṣe. Wọ́n ní òkè lọ́wọ́ àfúnni ń gbé. Pẹ́ni tó bá ti ń ṣàánú, á máa rí rí gbà. Fine, a lè máa wò pé ọmọ burúkú ni wá. But kò sẹ́ni tó lè sọ àmọ́ ìta máa ṣe tó máa jẹ́ kí inú Ọlọ́run dùn sí wa. Because Ọlọ́run lọ́ba. Ṣé ti yé yín sìn?
Boss, you know make sense o.
On point.
It make sense.
On point.
Àwọn náà máa ṣàánú nìyẹn.
Yes. Ṣé mo ti wá dáhùn sí gbogbo ìbéèrè yín pátápátá?
Yes, boss.
Yeah, nǹkan tá a fẹ́ mọ̀ náà nìyẹn. Yeah, ó ti yes.
Are you sure?
It makes sense.
Ó ti yé wa sìn.
So, Killer, kí ni
Number one.
Yes.
information àwọn mọ́là tó ń ṣẹ́wó yẹn jẹ́wọ́ là ń lọ?
Ẹ sà, àwọn wo ni ká wá mú fún kinní yẹn sà?
Yeah, ìwọ jẹ́ ká ṣe bó ṣe ń ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ah, ìkókó kì í ṣe àkọ́pọ̀ àjẹ́ náà. No wahala now. Oh yes. Okay.
Níbo lọmọ yìí lè rí gbà lọ kẹ̀? Kí ló ń ṣe ń bí? Wá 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 wá, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Kí ló ń ṣe tó gbégi dání tó ń figi ṣe bí ìbọn?
Mọ́mì, mo fẹ́ di Késárì.
Késárì àbí kí ni mo gbọ́ tó sọ?
Bẹ́ẹ̀ni.
Késárì adigunjalè, ẹ̀rù jẹ̀jẹ̀ tí gbogbo ènìyàn ń sá fún. Ẹ orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́, ìwọ fẹ́ di Késárì adigunjalè tí gbogbo ayé ń bẹ̀rù. Ẹ orí mi kọ́, má sọ pé mo ìwé ló máa kà, ó ló máa ràn mí lọ́wọ́ láti rán ẹ lọ léwe ni. Irọ́ o, orí mi kọ́, ó yẹ yíyá níṣó nulẹ̀, níṣó.
Mode na wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́. Mode wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́ ta Kesari.
Ó pín síbẹ̀, àdéhùn wa ni mo tẹ̀lé.
Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, ọmọ ẹ̀yẹn abẹ́lé.
Ìrọ̀lẹ́ ọ̀la.
Yes. Come on, mark my word. Ṣé bẹ́ẹ̀ ni mo sọ̀rọ̀? Abẹ́lé sẹ́. Don't worry. Okay? Yeah.
Okay. No problem.
Okay now.
Okay, see you tomorrow.
Yeah, see you later. Yeah.
Yeah.
Oh, well done, sir. Your boy is here.
I will see you later.
No problem, sir. We respect you as usual.
Iṣẹ́ yẹn, ọ̀la la máa ṣe. What are you saying now? What is difficult in that? Ṣé bí wàá kàn mú kan náà àwọn ọmọ tẹ tì mọ́nú ọgbà ń bẹ̀ yẹn ni ìkan náà àwọn tó tẹ mú fún wondering. Oh yes. Yeah, good. I'll talk to you later. Okay.
Ẹ sir, ṣé kò sí, sir?
I forgot something.
Okay.
Ah, ó gbàgbé nǹkan ni.
Owó tí mo gbé fún ẹ ní wàá gbà.
Owó.
Bẹ́ẹ̀.
Oh, Kesari.
Èmi kí n Késárì, apá kan ogun, apá kan oògùn, èmi apá kan ró, apá kan rò. Èmi èèyàn kan ṣoṣo tí gbogbo ayé ń pè ní Jọ̀mọ́, èmi ni mo bá ẹ lálejò.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ajá ẹ ti wọlé tọ̀ ẹkùn wá torí ilé ẹkùn ló wà yìí, ó yẹ kó fẹ́ jẹ́wọ́ ẹ̀. Òròmọdìẹ ò mà òdì, ìyá ẹ̀ ló mà ṣá, ìyá ẹ̀ tó wá mà ṣá ò sọ fún kó tó máa bọ̀.
Lóòótọ́ àjànàkú jẹ́ balógun, ṣùgbọ́n olólàjù lọ́lọ́run gbadé fún. Tí ọ̀wàwà bá pégbá lórí igi, ọkọ ṣoṣo ló máa ha. Ọkùnrin mẹ́sàn-án lèmi, mo kúrò nínú ọkùnrin mẹ́rin. Owó tó wà lọ́wọ́ ẹ̀, òun ni mo wá gbà, àbí? Police dog ni wọ́, ọlọ́pàá lèmi. Tí ọlọ́pàá àti police dog bá ríra wọn, àwòrán torí iṣẹ́ kan náà ni.
A yàtọ̀ síra wa. Ibi tí èèyàn bá ti ń ṣe ló ti ń jẹ lọ́rọ̀ tèmi.
O ọ̀rọ̀ ẹ̀ ò gbójúbọ̀rọ̀.
O ti gbé mi wò báyìí, ó wá rí pé mi ò dẹrùn. Dẹrùn.
Ejò ẹ̀ ò mọbi kan àìfojú sí, òun ló jẹ́ kó forí kan kú. Òní yìí ló máa kú, kò ń Ṣọ̀la, ṣùgbọ́n ò ní kú lẹ́ẹ̀kan náà, wàá kọ́kọ́ jẹ ìrora kó tó kú. Tó bá wá rí bẹ́ẹ̀, ìjì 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 ni mo pè, ìjì tó jà ń lu akẹ́tù tí lu akẹ́tù fi tú, òun ni mo pè. Ẹgbá ńlá orúkọ tá a porí àyànmọ̀kàn, orúkọ tá a pè lẹ́lẹ̀ òríta gẹ́ni sọ́rọ̀ ń jẹ́. Tí òkú bá kú, olùtìfẹ́fẹ́ mọ́ tilẹ̀kùn ojú rẹ̀ ni. Ògbólógbò ẹyẹlé náà ní forí paná. Babaláwo ní ṣe bí ojó, oníṣègùn ní ṣe bí àìgbọràn bí àìgbọràn dùn. Adíá fún ajá mú ajá balẹ̀ ojú ṣẹ̀rúrú ṣẹ̀rúrú, ọ̀rọ̀ èṣù balẹ̀ ṣègì ìlú mi bá mi fàjì wá.
This is unbelievable. Pé màá rí wọlé rí kẹ̀. Àbúrò ni.
Ọ̀sánjá, ọ̀sánjá, àrùn dọ̀pá. Òwú.
Ìjì ló pa commissioner.
Ìjì what?
Yes. Ṣé wàá rí ìjì tó pa commissioner yìí? Kò ń ṣe ìjì lásán. Ìjì tó jẹ́ pé alágbára nìkan ló lè pè. Kesari is behind this. Kesari ti pa commissioner of police.
Kesari again?
Yes. You know what? You go and make an arrangement for the ambulance immediately.
Ẹni bá máa gbé kó bá mi ṣe dárò ọ̀rọ̀.
Kesari, your days are numbered.
It's numbered.
It's a promise.
Kàngó kàngó ọ̀ndún dùgbẹ́ dùgbẹ́ Késàrì mọ́dé olórí dórí ẹ̀ mú o. Tẹ̀lé máa fi kékeré wá sí lórí ẹ̀ máa. Sumakika. Olórí dórí ẹ̀ mú. Olórí dórí ẹ̀ mú. Torí èmi ni kú.
Ọmọ àgbà ni mí. A kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀. Èmi Babátúndé James, BJ, aka Gunshot, èmi ò ń sọ̀rọ̀ olè. Olè ló lè máa jẹ́. Ọlọ́pàá lọ́lọ́pàá máa jẹ́. Wọn ò lè di ọ̀rọ̀ ara wọn láíláí. Kò sáyè fọ́mọ olè kankan. Níbi tẹ́mi BJ bá wà, èmi Gunshot. Ẹ̀mú bá mi mú wọn lẹ̀. No pity, no mercy. Squad.
Yes, sir.
Squad.
Sir.
Squad.
Sir.
You see me?
You die.
I see you.
You die.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bí mi understand?
Wàá kí ló ń ṣe? Aláyé já rẹ̀. Ibì kan kọ́ lọ́ọ́ máa ṣe fi promote ẹ̀ ni. Wàá blow, kí ló ń ṣe é? Calm down. Ṣé o fẹ́ blow ni?
Ah, bàbá, ìbọn leléyìí, mi kì í ṣeré ìbọn.
Kò ṣeré, kò sí kan ló kàn wá sí ìbọn. Ṣé o fẹ́ blow ni?
Bàbá, mo fẹ́ blow, bó ìbọn ni mò ń wò iṣẹ́ mi ń ṣeré ẹ̀.
Aláyé já rẹ̀.
Get up! Get up! Get up! Good. Good. Mo ti warn yín several times pé kẹ́ fi ṣó lè yín sílẹ̀. Ẹ kọ̀. Ẹlẹ́wọ̀n ní fi sílẹ̀. Tẹ̀bá ní àwọn aráàlú ò ní gbádùn nítorí yín. Àwọn ọlọ́pàá gbà ní sùn nítorí yín. Now look up. How me?
Look up.
Up!
Look up. Look up.
My name is Babatunde James, BJ, aka Gunshot. Tẹ̀bá wọn dà pé white fi introduce ara mi sí, mo fẹ́ kẹ́ get it twisted. Tẹ́ bá ti kú, mo fẹ́ kẹ́ mọ̀ pé mi ni mo pa yín. Which simply means you see me, I see you.
You die. You die. Boss, make I shoot this one, boss.
Bàbá, mi kì í ṣolè, mi kì í ṣolè, artist ni mí. Kò ṣeré ni mí, ẹ̀jọ̀ tó Ọlọ́run, artist ni mí.
Shut up! Ṣé wọ́n lọ máa sọ pé bóyá ó lè ní abúlé kan ní ẹ? Look, sórí, àwọn èèyàn bí wọ́n pọ̀ nígboro. Tẹ́gbọ́n tó bá ti rán àwọn èèyàn báyìí, tó bá ti ń rọtí fún wọn, wọ́n á mingle immediately without knowing the job those people are doing. Wọ́n ń kẹ́ láti bẹ̀rẹ̀ pé iṣẹ́ wo lẹ́ ń ṣe, kọ́kọ́ mọtí ní tiwọn. It's called atẹnu. Sórí, kò yẹ kí n arrest ẹ, but I'm going to arrest you láti kọ́ ẹ ní a little lesson. Next time, tó bá rí àwọn strangers, ò ní tètè mingle pẹ̀lú wọn. Officer, boss, take him along.
Get up.
Get him up.
Get up. Get up. Move it.
Ẹ̀wọ̀n kúlẹ̀ sọ́run láńkárá lé.
Officer, move.
Ẹkú àtibá kò yẹ ẹni tí ń tàjọbọ.
Killer,
Bàbá.
you don dey let your name dey control you. Tá bá lọ sí operation at times, tí n bá sọ pé má pààyàn ò ní gbọ́, ò má pààyàn, why?
Ah, bàbá. Ṣé èké tí màá béèrè yẹn ni? Tá a bá lọ sí operation tí mi ò bá pààyàn. Ah ah, na crayfish be that na. I must to drop person na bàbá yẹ kó ti yé eyín ìgbà yẹ kó tí màá béèrè yẹ kó yé eyín jù yẹn lọ. Ẹ báyìí lè kó wa jọ. Ah, àwọn.
Killer!
Bàbá.
How dare you talk to me in that manner? How dare you? Iná ni mí o. Má jẹ́ kí n gbépo kíwà mi má bàa gòkè.
Bàbá.
Èyí tájà fi ń bọ́mọ ìṣeré ló fi ń gé jẹ.
Boss. Ẹ jọ̀ọ́ tí ọlọ́ ẹ má bínú sí mi. Ọmọdé ni mí. Ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Kábíyèsí o. Irúnmọlẹ̀ tí gbogbo ayé ń pè sìn. Bàbá, ẹ má bínú sí mi, ẹ dákun. Mi ò yájú sọ́ba. Ẹ má bínú sí mi torí mi ò tí lẹ́bọ̀ ṣọ̀pọ̀ náà. Olúwa mi, ẹ̀rọ ọmọdé ni mí. Ẹ̀rọ olúwa mi.
Kesari ọ̀la tabaníkà mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la àtọ̀là kì í tán láyé máa zinika máa sì ná gíga ní Kesari.
Olúwa mi. Ah, Lord Caesar! General C. Bàbá, ẹ̀rọ.
Ẹ̀yin lọ̀rọ̀ yín yà lẹ́nu. Ọ̀tọ̀ nìkan láwùjọ òkúta. Nínú gbogbo àwọn ṣoreṣore nílẹ̀ yìí, gbogbo èèyàn ló mọ̀ pé kókó lọ̀gá mi jẹ́.
Ah, bẹ́ẹ̀ ó fojú hàn.
A sọ̀rọ̀ ṣẹni tí kì í sọ̀rọ̀ dànù o, kò ní ṣèlérí kó má múṣẹ láéláé.
Lóòótọ́ ni, ẹni tó bá fẹ́ pẹ̀gàn àjànàkú ló máa ní erin kọjá mo rí nǹkan fèrè. Gbogbo ìgbà ló máa ń yà wá lẹ́nu.
Ẹ wò ó, ẹ sábà sọ fún chairman pé òkè òkè báyìí ló wà fún ní gbé. Agara kì í dá oníṣẹ́ olúwa ṣe rí ọ̀dọ̀ owó kò ní dá wọn. 4 million tí wọ́n fi support wa, àmọ́ lóore, I really appreciate ẹ. Àmọ́ sá.
Ẹ ṣe gan-an mọ́ lóore.
That is the style of my boss.
No,
Ẹ má worry, it's okay, ẹ lè máa
all right, sir.
Oh, thank you.
lọ.
Ẹ jẹ́ kí n dáwọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rù fún mi, èmi náà mo ṣáà máa ń gbowó.
No, kò ní mí ni mo kàn lè gbé powder dé.
All right, ẹ ṣé gan-an sá o.
Ẹ má worry, it's okay.
Ẹ ṣé gan ni sá.
Ṣé a lè gbá bí?
Ẹ gbà bẹ́ẹ̀.
Jẹ́ kí n máa.
Kí ni wàhálà ẹ̀ báyìí?
Yeah. My pleasure.
Wàá bá mi mọ́tò.
Chris, inú mi dùn yìí pé NGO company tá a dá sílẹ̀ yìí ó ti ní ìtẹ̀síwájú láàrin ọdún 5. Wo nǹkan tàti ń achieve, tàti ń gain.
Ṣé ìwọ nìkan ni? Ó ya èmi fúnra mi lẹ́nu, as in ládùúgbò yàtá ti jẹ. Ah, all of a sudden gbogbo ẹ̀ kàn sáré change pàápàá. In fact, ṣé kí n má tàn ẹ́? Mo ṣe wá gbàgbọ́ ń sìn ni pé wúrà tó bá máa dán, ọmọ ó máa lánà kọjá o. Ah.
No pain, no gain.
Wẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, jọ, what next báyìí? Kí la máa ṣe báyìí? Ṣé gbogbo owó tá a gbà lọ́wọ́ Mr. Ben yẹn, ṣé gbogbo ẹ̀ la máa gbélẹ̀ fún NGO ni?
Chris, ò fọ́ ni. Sórí ₦4 million tá a gbà yẹn, jọ má bínú. Ṣé láàrin mi àti ẹ, ó mọ̀ pé NGO tá a dálẹ̀ náà a fi ń ṣe business ni, àfi kọ́ ló ń ṣàánú wa. Àmọ́ sórí ₦4 million tá a gbà yẹn, 500,000 ló ń lọ sọ́dọ̀ wọn. Yes.
500,000.
Ṣó wá rí ₦3.5 million tó kù? Èmi àti ẹ máa bẹ ni.
Wo fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀, èmi gan pull legs ẹ.
Really?
Tó bá jẹ́ pé a ní ọgbọ́n tá a tún lè dá ni tá a máa tún génu 500 yẹn.
No, báyẹn kan ṣe bẹ́ẹ̀. It's a done deal.
No problem now.
Okay, we good to go.
Where's the money? Where is the money?
Mami, daddy mi yẹ bó bá ṣe wà yìí, kọ́mọ̀ sí lọ́wọ́ wa. Àtẹ́nìkan náà.
Ìjọba ló lè tó já yìí.
Ìgbà tá a kiri náà, a ti mọ̀ pé olè lẹ́ máa jẹ́.
Listen, olè lẹ́yìn oṣù olè tó lè pa ẹ́. Kẹsàrí ló já ìlú ẹ̀ lọ́wọ́ náà.
Ṣé wọ́n rí mi tí mò ń dún lẹ́yìn? Killer lorúkọ mi. Now, for the last time, where's the money before I kill two of una?
Mami, ó wà lẹ́yìn, ó wà ní mọ́tò.
Owó dà! Owó dà wẹ̀rẹ̀!
Ó wà ní mọ́tò.
Where's the audio? Báàgò yẹn fún mi. General, confirm.
Táwọn bá kéré àwa jẹ ní, táwọn bá dàgbà wa kù rẹ.
Ó jọ Sky lóòótọ́. Ah, mo kọ́kọ́ rò pé Sky ló jókòó ni. Jíjọ yìí ti pọ̀ jù.
Ẹ àti ìyẹn ti kọjá, a máa máa sọ yẹn later.
Mo pa Késàrì lóòótọ́ láì mọ̀ pé irúgbìn ni ló jẹ́ kó padà wù. Èmi ti mọ̀ pé irú ọjọ́ ènìyàn wáyé bí òwe tí babaláwo mi pa fún mi. Wọ́n ní àti kékeré la ti ń pẹ̀ka àrókò, torí tó bá dàgbà tán a máa gbẹ́bọ lọ́wọ́ ẹni. Adẹ́tẹ̀ ní Késàrì, kò lè fún wàrà àmọ́ lè dànù. Késàrì killed my wife. He killed my only child. He killed my only sibling. Nothing ventured, nothing gained. Lẹ́yìn ìgbà tí Késàrì padà wù, ó ti yọjú sí mi. Késàrì, Késàrì.
Kọ̀lọ̀kọ̀lọ̀ tó bá sùn kò lè rí ogbe orí àkùkọ jẹ.
Késàrì,
Késárì.
Ọkùnrin mẹ́sàn-án ló ń ké sí tó yàtọ̀ sọkùnrin mẹ́rin.
Àlá ni ṣá.
Kì í ṣàlà, àlàyé ọ̀rọ̀ ni. Yáyíọlá aka Ẹ̀jẹ̀, ẹkú lé làkàrà lé, ẹkú àtìbà òye ẹni tí ń tàjọbọ̀. Ó ń yà ẹ́ lẹ́nu, ojú àtúnrarí òwe tí àkàlà pa ń jọ sí. Mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mo ní ẹnìkan kì í palẹ̀, ẹni tó bá lóun fẹ́ palẹ̀, irú wọn nílẹ̀ pa. Mo sọ fún ẹ pé ẹnìkan kì í pọ́nmọ́ lágídí. Àtọlẹ̀dọ́lẹ̀ ní tàdán, tẹ bá lanú àdán kan, ẹ tún bá ìmíràn bẹ́ẹ̀. Èmi Késàrì ọkùnrin ogun ló ń wò níwájú ẹ, kò kí ń ṣàlà. Òní tí mo rí ẹ yìí ló máa fẹ́ jẹ́wẹ́.
Késárì, dákúndábọ̀, ó támọ̀tẹ́kùn bá rìn tó bá ṣe kòńgẹ́ ẹkùn, awóráwo ni. Késárì, mo gbà fún ẹ, mo gbà páfẹ́fẹ́ ni ẹ́, ẹnìkan ò lè rí ẹ mú láyé láyé. Késárì, iná bá jógi bó jọ́pẹ̀ á dọ̀nà sí i, bójò bá pòkùn tó pọ̀rẹ́ á dátòrì sí i. Késárì, mo bẹ̀ ẹ́, jọ̀ọ́ dá mi sí. Mo ti fi iṣẹ́ ọlọ́pàá sílẹ̀, mi ò ṣe mọ́, jọ̀ọ́ dá mi sí. Mo gbà fún ẹ Késárì, jọ̀ọ́ jọ̀ọ́.
Tọpẹ́ yọpẹ́, tọpẹ́ yọpẹ́ tó fi ní kọ́ dáhùn sí nítorí ẹ̀ mọ̀ ọ̀la ni.
Ṣe wá rí i pé ẹnikẹ́ni tó bá lẹ́mìí ara ẹ̀ lò kò fi ti Késárì fún Késárì.
With due respect, sir, ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá ni mo gbọ́, sir, but èyí tẹ́ sọ last yìí is bullshit. Bullshit ni. Àròkùn lè gbóná títí títí tí kó má tutù. Ẹni tí ò bá ṣetán láti ṣàṣedànù kò lè ṣàṣeyọrí. Sir, what did you just... Sir, with due respect, sir, I am highly disappointed in you, sir. A decorated officer like you, tí àwa ti sọ di mentor, tá à ń look up to, lẹ́yìn wá suggest pé ká fi Kesari lẹ̀. Who the hell is Kesari? Kesari, a common criminal? Sir, have you suddenly forgotten? Ṣé ti gbàgbé ni, sir? Oath they take to protect and serve the people of this nation. Lẹ́wọ́n sọ pé ká fi Kesari lẹ̀. No, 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 it's not gonna work. Let me make you a promise, sir. Èmi, Babatunde James, BJ, gunshot, èmi máa rí ẹ̀yìn Kesari. It's a promise. It's a promise.
My brother, I was stronger than you. Yes. I was an extremely dedicated officer. Àmọ́ sórí gbòǹgbò kan ṣoṣo ò gbọ́dọ̀ rọ́jọ̀gbọ́n lẹ́pàá lẹ́ẹ̀mejì. Yes.
Sir, with all due respect, sir, Yorùbá ló ní pé ẹni tó bá mojú ògùn ló ń pa bìnrin rẹ̀. We need to end the reign of Kesari once and for all. Gbogbo ọ̀tọ̀ pípé tá a dẹ̀ ṣe iná ṣe lead wa sọ́dọ̀ yín pé ẹ̀yin ló nìkan lẹ́ lè fún wa ní lead way bá ṣe lè mú fún Kesari. Sir, once a soldier is always a soldier.
Àmọ́ jagunjagun tó bá mọ̀jà tí ò mọ̀ sá, irú wọn máa ń bógun lọ ni. Orí tá a fi lugi tá a fi lọ̀pẹ̀ tí ò fọ́, bá a bá gbèrú orí bẹ́ẹ̀ pamọ́ kò léèwọ̀. Torí náà ẹ fi ti Késárì fún Késárì.
Ẹ̀dẹ̀yìn, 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 ẹ̀dẹ̀yìn lẹ́yìn nítorí pé ohun tó yẹ fún Késárì ó yẹ ká ẹ fi fún un.
Àní wọ́n lè nàmà ẹ̀ẹ́dẹ̀ mọ́ wọn ò bá. Wọ́n wá wọn ò rí. Mo dẹ̀rù jẹjẹ Késárì, mo dẹ̀rù jẹjẹ fún yín.
Agbani ìdàrẹ́gò alágbàkó owó wẹ̀dà.
Ẹrú mi ò ní pọ́ọ̀sì mọ́, mo ti yọ owó inú ẹ̀, mo ti sọ dànù.
Ẹ ó ṣe kí ni? Olówó mi, èyí ló máa kú.
Ẹ wá, ẹ má yẹ ká wé ìtàn, ẹ ká fọkàn mọ́lẹ̀ fẹ́ mẹ́ta.
Báwo ni? Mo lè ń pè é látẹ̀kọ̀. How? Lẹ́yìn máa lọ. Máa bọ̀. Boss mi fẹ́ rè.
Boss, ta ni boss yín ma?
General.
Ta ló ń jẹ́ general?
Ah, ó mọ ìhàn King Kesari ló fẹ́ rí ẹ. King, má jẹ́ kẹ́rù bá ẹ.
Kesari.
Baby girl, kí ló dé tó ń gbọ̀n? Wo, calm down, kò sí ṣòro yorí bóyá wà yẹn, insurance cover ẹ̀ ṣùgbọ́n. Ó yá, bọ́ sínú mọ́tò.
Má bọ̀.
Sorry, special treatment ló lórí
Má bọ̀, má bọ̀, má bọ̀.
ṣe kíá.
Èmi Késárì lóní kẹ́ẹ̀fì ti Késárì fún Késárì.
Má jẹ́ kẹ́rù bá ẹ.
Nítorí irúmọlẹ̀ ni mí tí gbogbo ayé ń sáyà. Èmi apá kan ṣe.
Ṣáà fún mi ní ìṣẹ́jú díẹ̀. How are you? Báwo tó wà lọ́wọ́ mi? Mo fẹ́ kó fi ṣe pocket money in case o lè need any change. Kó fẹ́ ra nǹkan kí n má dẹ̀ sí around.
Wow. Ṣé owó yìí wà pọ̀ jù báyìí?
Kò sí nǹkan kan tó pọ̀ jù fún ẹ.
Oh, thank you so much, sir.
Kò tọ́pẹ́.
Ẹ ṣé gan ni.
Àwọn tó bá di láàárọ̀ la rán mi létí, mo máa gbé ẹ jáde fún shopping. Yes.
Shopping. Gbogbo aṣọ tẹ́ rà fún mi the last time, mi tí wọ̀ wọ́n tán.
Kò ní meaning. Yorùbá sọ pé àràkún laṣọ gbági. Gbogbo ẹ̀ náà ló dé máa kan. Okay?
Okay, thank you.
So, one more thing. Láti òní lọ, ò ní sùn sí yàrá àlejò mọ́. Yàrá mi ló máa máa sùn.
Ah.
Yes. Are you cool with that?
Of course, yes, my Lord. Your wish is my command.
Good girl. Alante. So, Killer.
General. Eh, the Lord Caesar. I go love o. Ah, ah, Papa. Ṣé kìí ṣe pé ẹ fẹ́ máa fall in love pẹ̀lú girl yẹn? Torí mo notice pé látìgbà tẹ́ ti mú wá sínú ilé yìí, lẹ ti ń fún ní special treatment.
Love. Love ò sínú dictionary tèmi àtọ́. Spirit mi kọ́ like ẹ ni. Ẹni tí spirit mi bá dẹ̀ ti like gẹ́gẹ́ bí ọmọ ẹ̀mí tèmi jẹ́, èmi náà máa ń like ẹni yẹn ni. Torí ó possible kó jẹ́ kó máa wúlò fún mi. Kò kí ń sọ̀rọ̀ fífẹ́ rárá.
I trust you, boss.
Jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tó ń sọ. Mo ní information.
Ẹkú àmójúbà. Wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, wàràwàrà bí èjì ìyálẹ̀ ta. Tàbá ní kámẹ́lì, ọ̀la la máa mú. Gàmàzínà ní Máríà, Késárì, Késárì. Èmi apá kan ṣó, èmi apá kan jẹ́, èmi apá kan ẹfun, apá kan oṣù. Késárì.
Ẹranko rán mi létí o.
Èèyàn kan ṣoṣo tí gbogbo ènìyàn ń pè níjàmọ́.
Ta ni mò ń wò wájú mi?
Késárì.
Sky. Àbí ta lélẹ̀? Ojú yìí jojú ẹni tí mo ti rí. Who are you?
O ní ìdá mọ̀ mí. But I've got good news for you. Kesari, it is the end of the road for you and your gang.
Èèwọ̀ òrìṣà.
Ee, ọ̀gbẹ́ni, o ti máa ń ṣe tipẹ́. Èní rẹ̀ ló máa tẹ́ pápẹ́tẹ́ ṣe tẹ́ láàrin àwọn òjòyè. If you try any rubbish today, o máa dẹran lẹ̀.
Na so. Ẹ kéré, ẹ rí bíntín. Níwájú èmi Késárì, apá kan ogun, apá kan ògùn. Èmi apá kan oró, apá kan orò. Ẹ bá gbìyànjú ẹ, ẹ jábọ́ bíi pọ̀pọ̀.
Kesari, ìṣe tí ó jẹ tẹ̀tẹ̀. Má jẹ dágunró bẹ́ẹ̀ o, torí pé dágunró ò ṣe é jẹ.
Shut the fuck, man. Tí kú bá ń sọ̀rọ̀, àrùn á máa gbin ni o. Tẹ bá ń fẹ́gùn ṣeré, ẹ má lọ fòrò ṣeré o.
Tẹ bá fojú dínà, iná àjọ yín. Tẹ bá fojú di odò, odò àgbẹ̀yìn lọ sí.
Dá padà! Ológìní kan ò ní kéré kó má gàjà, ajá ò ní kéré kó má ṣọdẹ. Bí iná ṣe kéré tó yẹ, bàbá gba mo máa ń jó ni láìláì ni. Kí nàyànnàyàn yín ṣọ́ra kó má nẹni ọba o.
Boss, na action me dey wait for. I go finish all these people. I go finish them.
Àwọn eléyìí ò mọ̀ pé jagunjagun yàtọ̀ sọlọ́dẹ. Ẹ mọ̀ pé mopo yàtọ̀ sí Boy Scout. Ṣùgbọ́n eré mi àti yín ò ń ṣòní. Tá a bá yọwọ́ akátá igé, tá a bá yọwọ́ ìdọ̀tí ìjàkùmọ̀, tòun ti balógun ọ̀pẹ́ rẹ̀, ẹyẹ tó máa jẹ sí kò sí mọ́.
Oh! Ah! Hey! They don't go now. Kesari! Ó sá lọ. But I've got good news for you. Every day is for the thief. One day is for BJ, aka Gunshot. Impound this vehicle immediately.
Kesari, ẹnìkan ṣoṣo tí gbogbo ènìyàn ń pè níjọ̀mọ́. Kesari, Kesari, ara náà ìwọ ìṣòro.
General, wetin dey happen now? Eh? Lord Caesar, kí ló ń ṣẹlẹ̀, bàbá? Ẹ wo, kí ló ta ṣe sá kúrò bẹ́ẹ̀ yẹn? Ló ṣẹlẹ̀ rí? Kí ló happen?
Ẹ má yẹ káyà yín já. Kò séwu lóko, àfi gìrì àparò. Mo fẹ́ mọ irú agbára tó wà lọ́wọ́ wọn àti irú agbára tó ń fúnra rẹ̀ ní. Òun ni mo ṣe filẹ̀ kó pàtó ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n ojú èmi àti ẹ̀ ṣe máa tún ra rí.
Cool. My mind just interest now.
Like seriously. But General, àwọn guys tèmi ń wò yìí, ó dà pọ́n ṣe gbé wọn dé lu èyí ni. Because confidence wọn ti pọ̀ jù, wọ́n kàn dúró tó ṣe ń bá wa sọ̀rọ̀ yẹn, wọ́n ti bold jù.
Like.
General, the Lord Caesar, èèyàn kan ṣoṣo tí gbogbo ayé ń pè ní people tó ń pè ní jọ̀mọ́. Bàbá, no vex o. Ẹ wo, ṣe rí lẹ́ẹ̀kan yẹn gbà tẹ́ ń bá bọ̀bọ̀ yẹn fò. Ìṣe ló rẹ̀ ń pé you don't understand. Ó fẹ́ máa jọ bẹ́ẹ̀ ni wípé ẹ mọ bọ̀bọ̀ yẹn rí ni ṣá. Because ẹ pè lórúkọ kan, ẹ ní Sky. You know am.
Ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrùkáfò, ìyẹn kì í ṣọ̀rọ̀ mi. Tọ́rọ̀ ò bá tọ́rọ̀, a kì í fìtàn balẹ̀. Sky! Sky! Tí wọ́n bá ń padà wáyé, tó bá tún padà wá lẹ́ẹ̀mẹ́gún, èmi kì í Késàrì ni màá pa ẹ́. My name is Caesar.
King Kesari lórúkọ mi. Apá kan ogun, apá kan oògùn. Èmi apá kan oró, apá kan orò.
Àbá ti márímárí tó bá tó.
Ìjọba Kesari la bá tó.
Gbẹ́ni ẹ sọ̀rọ̀ jọ, èmi ló máa pín Késàrì, èmi lè bọ̀ wọ́n pé Késàrì, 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 ṣé ọjọ́ Késàrì ni?
Bẹ́ẹ̀ni, gbẹ́nu ẹ sọ̀rọ̀ jọ, ṣé o lè ṣe bí Késàrì ṣe ń ṣe?
Why mo lè ṣe bẹ́ẹ̀?
Ṣé o lè ṣe ni? Ó yá ṣe.
Ẹ ní sùúrù, ẹja yanjú ọ̀rọ̀. Ẹ ní sùúrù. Bíbá la ti máa mọ Késàrì láàrin. Ẹ ṣáà máa ń wò ní news. Òun dẹ̀ ni ó mọ̀ dẹ̀yìn àbí. Bíbá la ti máa mọ Késàrì láàrin. So ẹ máa sọ̀rọ̀ bí Késàrì. Ẹ mọ tó máa ń lejú tó máa ń ṣe gbogbo ẹ̀. Ó yá, ẹ já o.
Èmi lè ṣe, jẹ́ ń ṣe fún ẹ. Jẹ́ ń ṣe fún ẹ. Ó dàn, jẹ́ ń ṣe fún ẹ. Èmi Késàrì ògbólógbò adigunjalè. Àṣé òun bẹ́ẹ̀ ni? Ẹ báwo ló ṣe wá ń ṣe? Ẹ báwo ló ṣe ń ṣe?
Bẹ́ẹ̀ sọ̀jọ́ ó gẹ̀ tiẹ̀ jọ ojú ìgbà tí.
Ẹ ṣé wọ́n lè sọ ọdún yá sọ.
Mi lè sọ.
Ẹ sọ.
Tásìkò bá dé, màá sọ.
Ṣé tó lè sọ nísìn?
Nísìrì nísìrì, bọ̀dá Sáfẹ́jọ́, bọ̀dá Késàrì, ẹ wo bí ẹ ní later on ẹ fẹ́ lọ school fún nǹkan ọkọ yín bọ́ yín sọ orí yín dàrú, ọpọlọ yín ti lọ. Bàbá, nísìrì bó ṣe wà yìí, you are mad, as in o ti gùdù jù.
Ṣé wọ́n ti jalè rí? Mo ṣe gbà mo ṣe ní jalè, àní mo fẹ́ dàbí Késàrì, òun bẹ́ẹ̀ pé ṣé mo ti jalè rí.
Wọ́n bí ọjọ́ tó ń dá àmà lọ gbà.
Ẹnìkan ò lè palẹ̀, ẹni tó bá lọ́wọ́ palẹ̀, irú wọn nílẹ̀ ń pa.
Mo rántí Késàrì ń gbà yẹn, àmọ́ àsìkò ọ̀rọ̀ tí ì tó. Tásìkò ọ̀rọ̀ bá tó, màá ṣàlàyé fún ẹ.
Ẹ mọ mi, gbogbo gbalẹ̀ máa ń sọ pé àsìkò ọ̀rọ̀ tí ì tó. Tó bá ní nǹkan tẹ́ mọ̀ nípa Késàrì, ẹ sọ fún mi, ó lè help mi nínú iṣẹ́ yìí náà. Tí bẹ́ẹ̀ mọ̀ pé mi ló gbéṣẹ́ Késàrì fún, ẹ sọ fún mi mọ́mì, kí lẹ mọ̀? Kí lẹ mọ̀ nípa Késàrì, ẹ sọ fún mi.
Kò sí nǹkan kan tí mo mọ̀ nípa Késàrì. Ìròyìn ẹ̀ tá à ń gbọ́ yìí náà ni. Késàrì tí mo ti mọ̀ láti kékeré. Mo tún dàgbà tán, mo tún gbọ́ròyìn Késàrì. Àmọ́ Babátúndé, á wù mí kó padà lọ sí ọ̀dọ̀ bàbá kí wọ́n túbọ̀ bá mi rú ẹ lágbára. Nítorí iṣẹ́ tí o gbà nípa Késàrì yìí, àpátápàrà ni Késàrì.
Mọ́mí, ẹ gbàgbé. Kí ni àpátápàrà? Tálà àpátápàrà? Mọ́mí, ẹ gbàgbé. Mọ́mí, ẹ wò, bàbá tẹ̀ sọ ẹ̀mí ò ní padà lọ. Èyí tí bàbá ti ṣe fún mi, tó ti ṣe fún mi, agbára tó ti rò mí tẹ́lẹ̀, ó ìwà lára mi, mo yìí ń lò ó. Mọ́mí, ẹ jagunjagun ni mí, I'm a strong man, I'm your son, ẹ mọ̀, ẹ má jẹ. Ẹ wà, báwo ni?
Ẹ ó máa yẹn ní pé kí n padà wá tó bá ṣe díẹ̀.
Ìgbà wo ló máa padà lọ?
Tó bá tún ṣe díẹ̀ máa lọ.
Yeah, báwo ni?
Bọ́dá mi, nǹkan tẹ promise mi yẹn kọ́ ṣe gbàgbé.
Oh no, mo gbàgbé. Ẹ by the way, ìwọ ṣó ṣá máa yọjú sí mọ́mí ẹ̀ ṣá.
Ẹ wọ́n sọ̀rọ̀ lórí.
Ẹ mọ́mí ẹ̀.
My love. My king. I love you. I love you so much.
Are you sure you love me?
Yes. You know I do.
Okay, I love you more. Oh.
Are you okay?
Yeah, I'm fine.
Okay, let's play a game.
A game?
Mm-hmm.
What game?
Let's do something different.
Like?
Close your eyes. Mm-hmm. Close it.
Okay.
Open your mouth.
My mouth?
Mm-hmm.
Kí ló ṣe fún mi?
King Kesari, General Caesar, olúwa mi, bí mo ṣe lálàá ẹ̀ nìyẹn o. Ẹ̀rù dẹ̀ ń bà mí torí mi ò lálàá. Olúwa mi, ara ń fún mi. Ara ń fún mi pé ọmọ tẹ́ gbà sọ́dọ̀ yẹn, ó máa padà betray yín ni.
Ó máa gbà bọ́dé.
Killer.
Yes, boss.
Mo notice pé o kàn ń bá mi rìn ni. O ò mọ̀rọ̀ èèyàn tí mo jẹ́ gangan. Àkàlà ní mí láàrin àwọn ẹyẹ. Tí òkú bá kú láyé, àkàlà wọn á sì gbóde ọ̀run mọ́. Tí Bùkúnmi bá máa gbàbọ̀dé fún mi, kí wọ́n tó sùn kó tó lálàá, òun lèmi máa ti mọ̀. Nítorí kò sí bọ́mọdé ṣe lè tètè jí tó, oko ló máa bági kúkúté. But fine, mi ò blame ẹ. Mo dey appreciate pé o sọ̀rọ̀ nǹkan báyìí fún mi torí ààbò mi náà ló ń wá. But trust me, jàǹbá kì í ṣẹlẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe mí. Okay?
King Kesari, Lord Caesar, èèyàn kan ṣoṣo táyé pè ní people, tó tún pè ní jọ̀mọ́. Umbrella fún àwọn tó ń pa àti àwọn tó jò ń pa.
Wá ṣe rí. My vice, killer.
Yes, boss.
Ó lẹ́nu lọ́dọ̀ mi. Trust me, you get level. Nothing do you. Hmm?
Yes, boss. Yes, boss.
Kesari ọ̀la tabaníkà mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la fọlá kì í tọ́lá yé máa zinika máa sì ná gíga nínú Kesari.
Olúwa mi, this na the idea of the building. There is a big light here that is always on. Wọn pa rárá, wọ́n máa wà permanently on. Huge, massive. Right behind the light, there is a camera. Ṣé wá rí ọ̀nà méjì ló wọnú ilé yẹn. Tí a bá ní ká strike ká gba ọ̀nà yìí, they have two security guards there. There is one here and another one there. Tá bá ní ká gba the other ọ̀nà náà, there are two security guards in this place too. One here and another one right here. Ṣé tó wá rí, there is another big light here and a camera behind it, Olúwa mi. Nǹkan tó wá rú mi lójú jù ni pé how we won't take penetrate.
Boss, I'm sorry, mo fẹ́ sọ̀rọ̀ kan ni. Èmi rò pé yẹ kó le fún wa láti hit ní ilé yìí now, either day or night. A ò fẹ́ kí a bóyá commissioner minister ló pera ẹ̀ bó ṣe lágbára sí, kí ló kàn wá? Lẹ́gbàá láti ní yín lẹ́yìn, abeg, wọnú bẹ̀sù ìtùnú ìrọ̀rùn ló yẹ kó jẹ́.
Gbangba làṣà tí wàá máa ń ta náà, tọ̀sán tòru lọ́mú létí wàá máa fi ń jalè.
On point.
Kò sígbà táwọn ò lè wọ bí àwa máa wọ bí tá máa kó nǹkan tá máa kó tá máa jáde.
Ó dáa o.
Ẹ wá gbọ́, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí Olúwa mi wò kọ́ rò dáadáa kọ́ lè pàṣẹ.
Okay, fine. Gbogbo idea tẹ́ sọ pátápátá ló make brain. A máa lọ sílé senator yìí. A máa jalè. A máa rí owó ńlá gbé bọ̀.
Yes!
Ó dẹ̀ máa wà successful. Ṣùgbọ́n lẹ́yìn ìrìn àjò yẹn, problem máa wà.
Caesar. Kò lè séwu o, Lord mi.
A máa dé Òṣogbo láàárọ̀ ọ̀la ká tó lọ operate. A máa kọ́kọ́ dé Òṣogbo. Mo máa mú Bùkúnmi lọ sọ́dọ̀ mọ́mísí. Yeah. Why? For safety.
Wọ́n ti pàṣẹ ni.
For safety.
For safety.
Ọmọ mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún mi?
Ẹnìkan, ẹnìkan, báwo ló ṣe mọ bí? Ta ló júwèé ọ̀dọ̀ mi fún ẹ? And look here, I am not his mother. I am not your mother. Ẹ̀gbọ́n ìyá yìí ni mo jẹ́.
Gbogbo eléyìí tẹ́
No, mi ì lè gbé anybody sọ́wọ́. Ká ní mo ti mọ̀ ní mi tètè fúra ní, tètè fúra mi ló kó bá mi. A tètè fúra mi ni. Torí ká sọ pé mo tètè fúra ní. Ní di èrò tó kúrò ní gbòòrò tó wá ń gbébí.
gbogbo eléyìí tẹ̀ ń ṣe ìsìn ẹ ní gbogbo àlàyé tẹ̀ ń ṣe ìsìn, àwọn àlàyé nǹkan tí n ti mọ̀ tẹ́lẹ̀ lẹ́ tún ṣàlàyé yẹn. Ẹ kò fi sọ̀rọ̀ just for 2 days, mo máa padà wá mu.
Wo ọmọ ẹ ò lè dúró síbí o.
Ẹ wá tó mi, má worry, mọ́mísí mi ní ṣùgbọ́n wọn ní choice. Just for 2 days, okay?
Máa padà wá mú ẹ.
Ẹnìtàn, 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 kò lè dúró o, ó lè dúró o.
Ó máa dúró tì yín, ó máa dúró tì yín, ó máa dúró.
Wo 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 wo, I don't have anything against you. Ẹnìtàn, ẹnìtàn.
Ẹ kú àmójúbà.
Yeah.
General, ṣé wàá okay?
I'm not sure. I'm not sure. Turn. Ẹ turn padà sọ́dọ̀ mọ́ mi. Why?
General, ẹ wo time ti ń lọ, tá bá ní ká tọ̀nà máa pẹ́jù for operation tá à ń lọ fún un.
I said turn!
Yes, boss. Right away, boss.
Turn now.
Yes, boss.
Fast.
Yes.
Òpó àṣẹ̀dá. Òpó àṣẹ̀dá. Òpó àṣẹ̀dá, orúkọ tá a pẹ̀sẹ̀. Ẹsẹ̀ mi má jẹ́ rìn àrìn rà. Má jẹ́ rìn àrìn sọnù. Má jẹ́ fojú sunkún ẹnì kankan. Má jẹ́ kí n fojú sunkún ẹnì kankan. Fast.
Yes.
Fast.
Yes, boss. Yes, boss. Yes, boss.
My name na BJ, aka Gunshot. Ó ti ń bọ̀ o. Kesari ti ń bọ̀. Ó ti rí àrà tí mo dá. Boys, you see me, I see you.
You die! You die!
Bàbá, mo ń bọ̀.
Atakoro. Boys, take positions.
Agbébámi ṣe mo tìyẹ́ ẹ̀ bá rọ. Àlùkò tó bá mi ṣe mo tìyẹ́ ẹ̀ bó sùn. Lèkẹ́ lèkẹ́ tó bá mi dọ́rùn rẹ̀ wò. Ìyá rẹ̀ ń bẹ́ nu báyìí fún. Láàfin mi Késárì, ẹ súnmọ́ mi. Táwọn bá kéré àwa gẹ̀ẹ́ni. Táwọn bá dàgbà wá bì.
Ẹni bá máa lùkọ́ kó bá mi ṣe dárò.
Ibi tí wọ́n wà ládé yìí. Kite. Kizo. Ẹ lọ báyìí. Killer! Go like this. Anybody tó bá rí kó pàdánù.
Kesari ọ̀la tabanika mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la fọlá kì í tọ́lá yé máa zinika máa sì ná gíga ní Kesari.
Kaponi duty. Ah. Yìnbọn yìnbọn kan kì í yìnbọn lè ṣù. You see me, you die. I see you, you die. Ẹbí BJ, aka Gunshot, Kesari, your days are numbered.
Kesari òde. Èèyàn kan ṣoṣo tí gbogbo ènìyàn ń pè níjàmọ́. Kesari máa bí n bá dé yín lálejò gbogbo yín lẹ́gbẹ́. Ẹ fi ti Kesari fún Kesari. Ìwé mi máa sọ bẹ́ẹ̀, Kùránì ló fi yé wa lórí kẹ́ ẹ fi ti Kesari fún Kesari. Nítorí gbogbo ẹranko tí ń bẹ nígbó.
Surrender yourself. Tó bá try àti play smart, màá yín ẹ látòrí ẹ dẹ́sẹ̀. Turn slowly, your hands on your head. On your knees.
Ewu òrìṣà.
Jíjí ni mú jí tó wọ̀rọ̀ kọ́kọ́, jíjí látàǹpàkò jí tó wọ̀rọ̀ ọ̀nà. Òréré là ń rí, ẹnìkan kì í ráyè. My name is Killer, second in command of Kesari KK.
Àníkẹ́ máa fojú di mí. Késárì, ẹni fojú dòkú ẹ̀ bọ́ bọ́ láṣọ.
Bombast.
Késárì mo dé. Máa jáde máa ilé Késárì máa lè.
My name is Killer, second in command of Kesari KK.
You killed an officer of the law.
And I'm gonna kill you right now. What? Wọ́n kí ẹ̀kọ́ wọlé, èyí náà jọ kú ẹgbẹ́.
My name is Killer, second leader. Are you all right? Obìnrin lásán lásán bí wọ́n. Proud of being a killer and armed robber. Ìwọ tó ẹ̀kọ́ wá ní ọkọ kó máa tọ́jú ọmọ. My name is Killer, again Kesari. O tún wá ní guts láti pa an officer of the law. You see me, you die. I see you, you die.
Sky! Sky! Mi ò fẹ́ morúkọ mi tó ń jẹ́. Sky ni mo máa pè é. You killed my mother. Ó tún pa bùkún mi. Àwọn èèyàn méjì tí wọ́n wò jù nínú life mi ló pa yẹn. Tó bá pé ìgbà nìyẹn tí wọn kì í pagbá, èmi á pa ẹ́ lónìí. Tó bá pé igún ni wọ́n tí wọ́n ní wọn kì í pagún, wọn kì í jẹ́gún. Òní ilẹ̀ jẹ́ máa yílẹ̀. Trust me.
Kesari, the same way you killed my father, the same way you've killed a lot of innocent citizens in this country, the same way you've rendered law homeless and useless, childless. Kesari, the same way you've killed policemen, including the commissioner of police. Kesari, allow me to introduce myself to you officially. My name is Babatunde James, BJ, aka Gunshots. Sky was my father. He served you. He was loyal to you. He was faithful to you. He did everything for you. And yet, you killed him. Kesari, it is the end of the road for you.
Èèwọ̀ òrìṣà.
Gbogbo story yìí àìlẹ́nu, right?
Ẹrù tí àjà bá yẹrí fún, pẹpẹ tó bá lòun fẹ́ gbé fẹ́ràn ṣubú ni. Wo ọjọ́ tó ti bọ́ ọmọ màálù, òun ló ti jọmọ ewúrẹ́ lọ. Tó bá ń padà wá ní ẹ̀mẹ́wàá Sky, èmi Késàrì yìí náà ni màá máa pa ẹ́.
Ayé ò ní da Kesari.
Torí pé bàbá ẹ̀ ni mo jẹ́.
You no go better for you dey mad. Olórí burúkú ni ẹni Kesari. Ọjọ́ tó ti bí ọmọ màálù ló ti jẹ ewúrẹ́ lọ. Nítorí wọn ò fẹ́ ewúrẹ́ ẹ̀ ló ń jẹ ni. Tẹ́wúrẹ́ bá jẹ fertilizer, á tóbi ju màálù lọ. You no go better for you. Come, let me tell you one thing. This is BJ. Gunshot. This is not Sky. Kesari, yes. Mo ní good news fún ẹ. Sori mo fún ẹ time láti pé ìjì ọwọ́ tó gbà tó bá ń pè. Pé àwọn òkú, pé ghost, pé anything bá fẹ́ pè. As a matter of fact, mo fònà ẹ jáde. Pé wọ́n kọ́kọ́ gbé container bullet wá. I'm giving you the assurance pé èmi Babatunde James kò sí èyí tó máa ràn mí. Kesari, your time is up. Nítorí pé kí ni? Ẹnu ẹ yóò ràn òkúta. It is the end of the road for you.
Egungun kì í nu atọ́kùn.
I hear you.
Egungun tó bá nu atọ́kùn ẹ̀ á ti wọ̀gbálẹ̀ àléwu.
I hear you.
Kọ́kọ́ léwé náà jó ni wàràwàrà báyìí lọ́mọdé tó kó èsì sí bọ̀ wàràwàrà. Ilé ògbà ọ̀nà ògbà náà ní ìṣíwèé àràgbà.
Àti lọ àtìbọ̀ kì í jágọ̀rọ̀ di ògbádùn.
Kesari, Kesari, ọ̀la ẹ̀jẹ̀. Tẹ́tí kò gbọ́ mi dáadáa. Ó ní kìlọ̀, ìkìlọ̀ tó wà ń bẹ̀rẹ̀. Ọjọ́ kíjọ́ tó o bá pàdé Késárì, tó o bá fẹ́ bàjà, ọjọ́ náà tó bá ti fi ẹnu kan ẹ̀jẹ̀ òkú àbí ẹ̀jẹ̀ ẹni tó bá súnmọ́, ọjọ́ náà léwu o, kó sá fún ni.
Wọ́n lé lé, wọn ò bá.
My name is Kesari. King Kesari lórúkọ mi.
Ó dẹrù jẹjẹ o, ó dẹrù jẹjẹ o, ó dẹrù jẹjẹ o.
Apá kan ogun, apá kan ogun. Èmi apá kan orú, apá kan òrùn.
Àgbẹ̀tì là ń gbẹ́gẹ́lé ra. Àgbẹ̀tì là ń gbẹ́gẹ́lé ra.
Dúró ná, ọmọ ta ni wọ́n ń ṣe? Gbogbo àwọn tó kú ẹ pátápátá ló ti fẹ̀jẹ̀ wẹ̀.
Òun tá a bá lé tá ò bá.
Ọmọ ta ni wọ́n ń ṣe?
Ó yẹ ká rẹ̀yìn ẹni
Ọmọlágídí lèmi, ó ṣèwọ, a kì í gbọ́ kú ọmọlágídí, torí náà ló ṣe lè rí mi pa.
wọ́n wá,
Níwọ̀ ọlọ́pàá kékeré yìí.
wọn ò rí.
Tó bá rí bẹ́ẹ̀, ìjì ni mo pè. Ìjì, ìjì, ìlú mi bá mi fàtiwá, ìlú mi fàtiwá, ìlú tó jà wọ́n ń lu alákẹ́tù, tí lu alákẹ́tù fi tú, òun ni mo pè.
Èèwọ̀ owó òrìṣà, ìjì oníjà kó gbóná, ìjì oníjà kó tún gbẹ́gi, iṣẹ́ ru ẹ.
Ọmọ ta ni wọ́n ń ṣe? Níbo ló ti rí?
Èmi ọmọ Olúfẹ̀, àrọ̀nì ní bàbá mi.
Mo ní ká fi ti Kẹ́sàrì fún Kẹ́sàrì.
No! Èmi tí mo pèrè tó kú, tí mo pàgálà tó ń ju orí ẹ̀, sọ wáyé kí n má lè pàgbé ti karahun ti karahun. Àṣòótọ́ lòwe ẹ̀wọ̀n àgbà tí wọ́n ní tó bá lọ kéré, ìwọ kọ́ ló kéré jù, tó bá lọ tóbi, ìwọ kọ́ ló tóbi jù. Shout out to my people in the street. MC Olúọmọ, Koko Zaria, Badiosha, Abu Ebel, Jordan Nikorodu, Ẹ̀ṣẹ̀ Samofi, Schoolboy, Bàbá Aládò ní Mùsùn, Nias ní Sauti, Lẹ́kan Àgbànàkì, Sunday Igboho. Ká ní mo jagun mi ò jalè ní àwọn tí n bá máa bá tó nìyẹn. But no! Apart Marimari Tobacco, ìjọba Kesari mo bá tó. My name is Caesar. Èmi ni King Kesari. Táwọn bá kẹ́kẹ́ wá ní, táwọn bá kẹ́kẹ́ wá wá. Ọ̀bẹ kí àwọ̀lú lórúkọ tá a pè fá, ọ̀bẹ gidi jalè lórúkọ tá a pè sọ̀dàrà, èṣù láàlà fara yíyẹ̀pẹ̀ bìtìbìtìbìtì lórúkọ tá a pọ̀ wọn yà mí. Palanja palanja là ṣọ́kù ọlá, palanja là ṣọ́kù ọlà, àbálábà wọn mẹ́rààrún parapọ̀, wọn fẹ́ẹ́ fèjì ògbèjọba, wọn ní ṣáṣá gẹrú tó bá jọba àṣírí wọn ò níbò, àmọ́ kì í ṣe bíi tèmi Késárì lónìí. Pátápátá lè kún daṣọ borí, àbòtán lórí sábòdì ìgbín, ẹni ẹlẹ́ni ní rọ́ṣọ́ pàdé àṣàwélé, ẹni ẹlẹ́ni ní rọ́pàkà láṣọ, àgbààgbà lónìí péjọ káláwọn jẹ fún òkété, àbíkọ́ náà jẹyún ẹ̀nà, èèwọ̀ òrìṣà. Ilẹ̀ ilẹ̀ ilẹ̀, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí etí alẹ́, mo dé kùtùkùtù bí etí òwúrọ̀, mo dé pápápá bí etí ìyálẹ̀ta. Ọ̀rọ̀ èmi Késárì di àfọlá àfọlá àfọlá, tó bá dọ̀la àtúkọ̀la, bí làwọn bá ṣe gbé a sì parapọ̀, a máa lọ gbé lálà látẹ̀ní lọ. Ẹ máa fi ti Késárì fún Késárì.
Ó ń ro gàngógó, ó ń dún dùgbẹ́